Ṣàìbọ̀ mílì abẹ́ orí àṣìṣe mi, àṣìṣe mi, àṣìṣe mi, àṣìṣe mi, àṣìṣe mi. Ọ̀rọ̀ lé ayé yìí gbẹ́gẹ́, if I dey tell you, kò yẹ gbà bẹ́ẹ̀. Àkọ́ní kò bàjẹ́, ìkà ò lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Àbámọ̀ àbámọ̀ ṣe àṣẹ tó dápọ̀n. Àṣẹ tó ó dápọ̀n. Àbámọ̀ àbámọ̀ ṣe àṣẹ tó dápọ̀n. Àṣẹ tán ó dìjọ̀gbọ̀n. Don't judge book by its cover. Ohun ọ̀wọ́ mi ò tó máa fi. Gbogbo nǹkan tó ń dán kọ́ ni wúrà.
Bí ẹ tí ó pè wo ṣe mi idiot. Ah, Olùsàgbà, ṣé kò ti jáde lẹ́sítẹ̀tì sá? Ah, good. Máa rí no problem. Oh, nídàá ti sáré, mo máa mú ẹ already. Mo máa mú ẹ, nídàá ti sáré. Kó ẹ irọ́ ló wo dúró bẹ́ẹ̀ yẹn. Stay. Okay. All right. So fowó bẹ̀. Ó yá, fowó ibẹ̀. Sọ pé bàbá ẹ ló kọ́ bẹ̀ yẹn àbí? Fowó bẹ̀. Kí ló mí tó fi sáré fún mi? What's your problem? What's the
Ṣe sùúrù, ẹ fi wọ́n lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kí ní sùúrù?
Ṣé obìnrin ni wọ́n, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, obìnrin ni wọ́n.
Ẹ wọ ẹni sùúrù, ẹyẹ bẹ́ẹ̀ wọn mọ́jà rè àdẹ̀bẹ̀ àdẹ̀bẹ̀ ẹ̀ ṣe bí fáànù ń dùn bí ṣé mo pé domestic violence yẹn ni ẹ̀dẹ̀ ń na obìnrin, ẹ̀ na obìnrin, ṣé fẹ́ pa wọ́n ni.
Tọkùnrin bá ti na obìnrin sí, domestic violence ní àná. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé obìnrin yẹn ò fún ọkọ ẹ̀ lóúnjẹ, obìnrin yẹn ò fọṣọ ọkọ ẹ̀, yẹn ò ń ṣe domestic violence, àbí?
Ẹ má bínú.
Àbí? Ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ obìnrin náà ní kẹ́ gbogbo yín máa gbèjà. Màá jọ̀nà yín papọ̀. Gbọ́ idiot.
Ẹ ní bínú náà ni, ẹ ní bínú ni, ẹ jọ̀ọ́.
Sọ torí pé ojú obìnrin ni mo ṣe gbọ́dọ̀ ní sùúrù. Ṣé ìmọ̀ nǹkan tó ṣe ni ẹ̀jẹ̀ sọ pé kí ní sùúrù ẹ̀ ṣe kọ́kọ́ bèrè ẹjọ́?
Ẹ má bínú yẹ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó wá lọ bá yín fọ, ẹ jọ̀ọ́.
Kó lọ bá ta ni fọ? Gbọ́ idiot. Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? Now, màá máa ṣiṣẹ́, èmi àmà lọ, màá máa lọ, màá máa lọ. Òun á máa jókòó sílẹ̀, á máa ṣètò òun. So màá tún wá dé náà, oúnjẹ tí máa jẹ kí àwọn máa lè ṣe fún mi lásìkò. Àná sì mo ṣe night, tó dẹ̀ mọ̀ pé mo ṣe night ni kò yẹ sìn. Mo dẹ̀ fi ní ẹ̀ pàtí kan tí mo fẹ́ lọ lé ní aṣọ tó wù mí gangan tí mo fẹ́ wọ̀ ló dẹ̀ mọ̀. Kò ibi kò tó faṣọ yẹn gangan, kò faṣọ yẹn gangan. So sọ yẹ kí n máa fọṣọ fúnra mi ni, but fi sílẹ̀, màá fọ̀. Ó fẹ́ kí n padà sí bachelor ni, màá dẹ̀ padà sí bachelor, màá padà sílé yín, èmi á di bachelor, don't worry.
Ó yẹ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó wá lọ bá yín fọ, ẹ jọ̀ọ́.
Kó lọ bá ta ni fọ?
Wọ́n máa bá yín fọ.
Kò lè bá mi fọ, èmi á fọ fúnra mi. Ṣùgbọ́n nǹkan yẹn kan ṣe ló kù tó máa ṣe lulẹ̀ ẹ̀ wá kó gbogbo àwọn ìkísà ẹ̀ tó wà mẹ́.
Ẹ má jọ ọkọ, ẹ jọ̀ọ́.
Ẹ fi wọ́n lè jẹ́ kó wọn lọ tó bá fẹ́ máa lọ. Ẹ máa lọ.
So ìwọ àbí tí wọ́n ti lọ́kọ tó fẹ́ fún?
Kí ló ṣẹlẹ̀? Ṣó fẹ́ nà mí ni? Wọ́n láì wọ́n bí ẹ dá. Wọ́n gbé ẹ. Èmi ò ṣe ìyàwó ẹ.
Màá ná àbó yàwó ẹ.
Ẹ̀wọ̀n ló fi ń ṣeré, wọ́n máa wọ̀n fún ẹni.
Èmi ò fẹ́ mọ̀ ìyàwó ẹni tó jẹ́, màá nà ẹ.
Ọlọ́pàá gbé ẹ.
Kò ṣe ná ìyàwó mi, màá tún ná ìyàwó níyàwó. Ẹ̀sùn kan tó máa ṣẹlẹ̀. Mo fẹ́ gbọ́n ẹ kó fẹ́.
Ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́. Àǹtí ẹni ẹ ti fáìlì gbogbo nǹkan tẹ́ ẹ ṣe yìí lọ. Ẹ bọ́ sí gbòòrò kẹ́ make up kẹ́ fún ẹ máa sọ́kọ lélẹ́yìí. Ọkọ̀ọ̀kọ̀ lélẹ́yìí. Ẹ wo, ẹ bá ṣe wedding pẹ̀lú ilé fún 30 years, bó ṣe máa nà ilé lélẹ́yìí o. Ẹ wo, tẹ́ bá lọ jókòó tẹ̀lé, ó máa dìgbò lúgí lélẹ́ àti àdìgbò lúgí lé ṣọ́kọ lélẹ́yìí. Ọkọ̀ yìí àbí sowó ná.
Mọ́ kọ́lọ́mọ yẹ ti rí wòwò.
Sweetheart.
Yeah.
Ṣé o rí nífẹ̀ẹ́ mi? Ó ti pẹ́ ti pẹ́ ti pẹ́ tí mo ti ń observe ọmọ yẹn. One, she's hardworking, very, very intelligent. Mo rí ọmọ yẹn bíi ẹn tí a lè fi ṣẹ́ ogun rán. Yes, pé tá a bá gbé sí ipò leadership, a ṣe dáadáa. So, torí ẹ̀ mo ṣe decide pé kó lọ sọ́fíìsì. Let her start working there. Okay? Ẹ̀hẹ́n, tó bá yá, by and by, àwa gan a máa rí lára ẹ̀ pé ọmọ dáadáa ni.
All right?
Yeah, but I'm so happy about that.
Yeah.
And besides, ojú olójú báyìí kò lè jojú ẹni.
That's right.
Eh? Oh.
Àpèrè àpàrọ̀.
Yes, Mommy. I'm fine.
So, sweetheart, me, how are you doing?
How are you?
I'm set.
You ready? Yeah. Best day in the office.
Ah, ṣé wọ́n fẹ́ tẹ̀lé ẹ̀gbọ́n ẹ̀ lọ sọ́fíìsì?
No, mummy, mi kò fẹ́ tẹ̀lé wọn dé gate ni. Mo fẹ́ get one or two things.
Ah, because I was wondering, ó rò pé bí o ti di police dog ẹ̀. Torí ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì ni kò fẹ́ yé mi mọ́.
So, nífẹ̀ẹ́ mi, tó bá ti dé ọ́fíìsì, ìwọ ṣáà lọ sọ́dọ̀ manager.
Yes, Daddy.
Mo ti pè é, mo ti mọ nǹkan tó máa ṣe, gbogbo nǹkan tó yẹ kó mọ̀, màá ní kó explain ẹ̀ fún ẹ. And àwọn files tó bá gbé fún ẹ, ìwọ ṣáà máa gbé bọ̀ nílé kó wá gbé bá bàbá ẹ̀. Èmi á explain everything fún ẹ further. Alright? I'm sure you are not going to disappoint us.
I'll trust me.
I'm relying on you. You know, your mommy and I are very proud of you. Okay? So do not disappoint us. Ọmọ mi ò kẹrẹ sẹ́.
Yeah. Ọ̀gbẹ́ni gba báàgì fún mi jọ̀ọ́ wọlé.
Mommy. Always sweetheart me.
That's my baby.
Ẹ jẹ́ ata sẹ́nu dádì kí n tó dé o.
All right.
All right. Má pẹ̀lú ibi tó wọ̀ lọ.
She's even smart.
Ah, I'm so proud of her.
Very smart. No, no, please. She's my daughter too.
Mi. Àṣìṣe, àṣìṣe mi. Àṣìṣe, àṣìṣe mi. Àṣìṣe, àṣìṣe mi. Àṣìṣe, àṣìṣe mi. Ooh.
Tí mò ń sọ, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀ náà, darling. Eh? Báwo ni mo ṣe máa máa date èèyàn tó jẹ́ pé mo tún ṣe máa máa ṣe wàhálà kí n tó rí ẹ, baby? Ṣó yẹ kí ọmọ ẹlẹ́ran máa jẹ egungun ni? Ok, ṣé ó yẹ kí ọmọ aláṣọ kó máa wọ àkísà? So why tí mo ṣe máa máa ṣe wàhálà kí n tó rí olólùfẹ́ mi? Wà tíjọ́ tí n ti ń pè ẹ́ lánàá, ó sọ fún mi pé kí n má rí wàá rí mi títí alẹ́. Same thing yẹn náà ló sọ fún mi ń jẹta. So onígan mo really expect ẹ̀pọ̀ tó ṣe máa wá. Why now, baby? Kò funny now.
Baby, kò yẹ kó máa sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí. Ó ṣàmọ̀ pé mi ni mò ń head office daddy báyìí. Gbogbo stress yẹn ọrùn mi ló wà.
Okay, baby. Síbẹ̀síbẹ̀, baby, ọ̀tọ̀ láyé iṣẹ́, ọ̀tọ̀ láyé ìfẹ́ náà. Ọkọ wọn lóde, ó ń lọ́pọ̀lọ́ ṣe gbé tiẹ̀ pọ̀n. You are my girl, I need you by my side. Always. You know I can't do without you. You don't know. Tó, baby, tó bá mọ̀ ní oní máa jẹ́ kí n máa ṣe wàhálà kí n tó rí ẹ all the time.
Kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Adéníyì, mo fẹ́ kí kankan yẹ wípé kò sí èèyàn tó máa gbà mí mọ́ ẹ lọ́wọ́.
Baby.
Ṣé wo mọ̀ wípé àpáàdì tó bá sọjú dògiri, tògiri ní í ṣe títí ayé?
See, baby, èmi ò believe nínú gbogbo àwọn proverb yẹn. I believe in action. That's it. Jẹ́ kí n máa rí ẹ lóòrèkóòrè tó máa fẹ́ rí yẹn. Yeah. Change gangan ló ṣe kókó fún mi. Jẹ́ kí n máa rí ẹ lóòrèkóòrè tó bá ń. Nǹkan tí mo fẹ́ nìyẹn, baby.
Mo ti gbọ́.
And you know what? I miss you.
I miss you too.
Ooh. Àbámọ̀ àbámáṣe àṣetán dápọ́n.
Debbie, àbúrò kí Madam Nífẹ̀mí wá so very humble.
Ṣé new MD ni?
MD wa.
Ó dà, má bínú, new MD wa. Jọ, òun jẹ̀bi kò bá wà ń bò. Ó mọ ẹni tí ìwọ náà ní, ó mọ̀ mí dáadáa. Sórí tó bá gbé wá bẹ̀ fún mi, wá gbé gbóná fún.
Mo jẹ́rìí ẹ.
Jẹ́ta lẹ́gbẹ́ ẹ̀. Kí ló sọ yìí? Àwọn wo lẹ́gbẹ́ ẹ̀?
And wait o, Kíkẹ́ lọmọ wá sọ́fíìsì lánàá. Kò dẹ̀ tí ì délé ni, ṣó máa wálé ní ṣá?
Ó mọ̀ pé ó ṣe ẹ̀ máa rí ni. Ó lè jẹ́ pé wọn àtọkọ ẹ̀ ń ṣe ọ́ nímú lọ́wọ́.
Honeymoon.
Ẹ nà ó, kí ni tẹ̀ ṣé kò ló ń fún salary?
Ah, ó dáa. Good morning, good morning.
Hello. Ẹ káàárọ̀.
Kíkẹ́ lọmọ, kí ló ṣe ẹ́ lójú?
Oh, okay, ojú mi. Sorry, mo fojú gbá ni.
Oh.
Again? Mo wá ètò jẹ́ pé always báyìí lè máa ń fojú gbá fojú gbá tẹ́lẹ̀ tí ẹ lè fi bòmí gbà, bóyá kẹ́ ẹ fi àyà gbá bí kẹ́ ẹ fẹsẹ̀ gbá bí kẹ́ ẹ fọwọ́ rọ́.
Wáyé ojú nìkan.
Kò ń ṣe bẹ́ẹ̀. NEPA ló múná lọ sómú wa side dining, ẹ̀ dẹ̀ mọ̀ pé pillar máa ń wà ń bẹ̀.
Oh, ò ríran.
My God, ẹ má bínú, ṣé orí tiles lẹ ti ṣubú ni? Ṣé bedroom nàbí kitchen?
Ẹ mọ̀ pé most time mo máa ń lo side mi.
Àní ṣé bedroom lẹ wà nàbí kitchen?
Side dining ni.
Ah, ẹ fẹ́ sáàbù oúnjẹ àbí ẹ wá yọ̀ ọ́?
Èyí, Ọlọ́run á máa kó ẹyẹ wọn fojú gbá lójoojúmọ́. Abẹ́ẹ̀rí pé tí o bá ń ṣe pé ojú lọ́wọ́ ni, ẹyin ojú ẹ̀ gangan ni kò bá yọ bọ́.
Ojú ẹ̀ máa ti yọ bọ́lẹ̀ o. Mo tẹ́ mi kọ́ làbá máa wí o. Ọdún ọba ló yọ yín o.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Good morning, ma. Ẹ fine ma, fine ma.
Miss Kíkẹ́ lọmọ. Kí ló ṣe yín lójú?
Oh, ọ̀gá, mo fojú gbá ni mà.
Oh, really? Ẹ rí mi lọ́fíìsì. Ẹ take care ara yín.
Okay, ma. All right.
Thank you.
Sorry, eh?
Thank you.
Okay.
Àlàyé ètò ìṣèké ti tó, ọ̀gá ẹ̀ ti dé. Máa lọ lọ́fíìsì ìjọba.
Ọ̀rọ̀ ẹ pọ̀, kó tó kó bá mi.
Mo fojú gbá, mo fojú gbá lójoojúmọ́, ẹlẹ́lẹ́yà.
Mrs. Kíkẹ́ lọmọ.
Yes, boss.
Ẹ pẹ̀lẹ́ gan. Ẹ máa ní láti wà extremely careful. Ẹ mọ̀ pé ojú ọba ara ni, ó dẹ̀ lọ́wọ́ gan.
Bẹ́ẹ̀ni.
Pàápàá jùlọ iṣẹ́ tá à ń ṣe yìí, ojú la fi ń tajà. Ó ti yé yín. So ẹ try kẹ́ lògùn, ṣẹ gbọ́?
Ẹ ṣé ma. Mo tẹ̀ ti sọ fọ́kọ mi pé kó bá wa fix more bulbs sí side dining yẹn so that irú ẹ̀ ò ti ní lè ṣẹlẹ̀ mọ́ ma.
Okay, that would be better. Ẹ pẹ̀lẹ́. Ẹhẹ́n, ẹ try láti submit àwọn expenses tá a ná ní last week.
Definitely.
Okay, and payroll staff, ẹ make sure pé ó dórí table mi bóyá ọ̀la.
Very sure, ma.
Alright. Kẹ́ take care.
Yes, ma. Thank you, ma.
Sorry, ẹ bá mi pe manager.
Okay, ma.
Okay, take care.
Yes, ma.
Hello, ma.
Manager.
Yes, sir.
Ṣé wàá pa?
Oh, okay.
Have your seat.
Thank you.
Àwọn wa pípé mi. Wọ́n dẹ̀ ń try láti explain àwọn kankan fún mi, but mi ò really understand. Bóyá kẹ́ pè wọ́n or kẹ́ lọ síbẹ̀.
Oh.
Ẹ dẹ̀ mọ̀ wípé new client wa ni wọ́n jẹ́.
Yeah.
So a fẹ́ lose wọn rárá.
Kò sí problem, ma. Kò sí problem. Èmi náà dẹ̀ ti ń rò tẹ́lẹ̀ pé tó máa fi di 4, máa lọ síbẹ̀ pé máa lọ meet wọn tẹ́lẹ̀, pé máa lọ mọ ọ̀nà tí sọ tó máa ṣẹlẹ̀. So ẹ má worry, everything máa wà okay.
Thank you.
You're welcome, ma. Ẹ dẹ̀ rí aṣọ wa.
Bye.
Ohun afagbára mú kókókó ló ń lé, ló ń lé bójú ẹ.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Oh, sorry, sorry.
Ibi tí no.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ah, yeah. Oh.
Eh, sorry. Máa relieve ẹ sí, ṣe ti gbọ́. Pẹ̀lẹ́, my dear.
Mo ṣe.
Má bínú sí mi. Má bínú. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Under love ni kí wọ́n náà kà sí. Ìfẹ́ ni. Ìfẹ́ ni.
This is not.
Oh. Kí ló rí?
You can't keep saying love. Kò dé máa damage me.
No. Ṣé tí mi bá love ẹ, ò ní ṣẹ́ mi, ò ní múnú bí mi. Kò yẹ sí pé nǹkan tó bá ń ṣe yẹn mi ní kàkún. Jọ ṣé má bínú, ṣé àwọn ará àta náà kì í ṣẹ́ mi ni? Ṣé mo lọ ń bá wọn fa nǹkan kan? Ṣùgbọ́n tí wọ́n bá ṣẹ̀ mí, ó máa dùn mí torí ìfẹ́ tó wà láàárín wa. Tí èmi náà bá ṣẹ̀, ó máa dùn mí torí ìfẹ́ tó wà láàárín wa. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Baby, ṣé torí ẹ̀ ló ṣe máa múnú mi dùn fọjọ́ 2? Ó máa banú mi jẹ́ lọ́jọ́ kẹta. How long la fẹ́ máa live this kind of life?
Má bínú, má bínú. Ṣorí gbogbo yẹn, má bínú. Ṣorí, má dẹ̀ má listen sí àwọn èèyàn ń ta ọ̀. Àwọn idiot kọ́ lè ti máa sọ fún ẹ pé ẹ mi ò lè gbà kọ́kùnrin máa ṣe ní báyìí. Kò sí táwọn èèyàn kì í jẹ́ kí wọ́n fi tiwọn sọ́lé wọn. Irọ́ náà ń pa àwọn tó ń ṣẹlẹ̀ sáwọn lábẹ́ òrùlé wọn, ó lé o.
Irọ́ ló ń pa.
Ọlọ́run.
Bò gbá lè ní, gbá lọ́la, tójú òun ò bá fọ́, kò lérò pé wọ́n máa ṣe bàìbàì.
Òwe yẹn kò máa pa, kò sí nǹkan tó kan gbàgbó sílé ní gbàgbó lọ́la. Ṣé mo yẹ gbàgbó táwọn mọ́mí wa náà tán ti jẹ lọ́wọ́ àwọn daddy wa láyé ìgbà yẹn? Ẹ jọ̀ọ́ má bínú, ṣé yẹn ló pa wọ́n?
Ayé ti wà láti ti bẹ̀rẹ̀ nìyẹn. Bó ṣe wà sí ni bó ṣe máa wà títí láì ní. Àwọn ọmọ tá a bá bílẹ̀ gan tó ṣe máa ṣe gbàásìgbòs, wọ́n tún máa ṣe gbàásìgbòs fún àwọn náà.
No, baby, no.
Ẹ́ Ọ̀dà má bínú, mo ti gbọ́, má bínú.
No, no, no.
Jẹ́ kí n sáré wo nǹkan tí mò ń ṣe lọ́wọ́ lórí náà ṣùgbọ́n ìyàwó mi gbọ́dọ̀ jẹun. Mo ti sọ fún ẹ, má gbàgbé, má dá àwọn ọ̀rẹ́ ẹ̀ kankan lóhùn tó bá ń sọ̀rọ̀ mi lẹ́yìn, má dá wọn. Kí ló máa ń sọ fún wọn pé ó fojú yẹn ṣe?
Wọ́n ní mo fi gbá.
Ah, good, mo ń bọ̀, ọmọ dáadáa ni ẹ, ìyàwó mi o.
Mo still lose it. Ṣó dìgbà tẹ́ bá lose nǹkan tẹ́ ní kẹ́ tó mọ value ẹ ni?
Ohun afagbára mú kókókó ló ń lé, ló ń lé bójú ẹja. Ẹ má ṣe gbọ́ tẹ́lẹ̀ gan ayé.
Ẹ wo ọ̀gá, kí n má tàn yín, bí ọkọ ẹ ṣe máa ń lù kò nìyẹn. Gbogbo bàbá yìí ló máa ń lọ. Eléyìí ò ṣe first time o, kódà kò ṣe second, kò ṣe third. Tó bá ti lù báyìí, ó máa lù bí kò kú ni. Tẹ́ bá rí gbogbo ara ẹ̀ báyìí, tó bá bọ́ṣọ láti ara ẹ̀ délẹ̀ báyìí, láti òkè délẹ̀, ẹ máa rí wípé mark ló máa kún gbogbo ara ẹ̀. Àpáni náà ni, kò sí nǹkan mi. Ìlúkulù ni bàbá yìí máa lù ní òrírú ẹ̀rí. Láti bàbá ti wed báyìí, kò gbádùn marriage wọn rí láti fún ìṣẹ́jú kan. Ewu mi ò understand. Mo lè sọ fún, mo sọ fún gbà tí fẹ́ fẹ́ bàbá yìí, mo ní kó má fẹ́, mo ní kó tẹ̀lé Mr. Jide. Bàbí mi ò sọ fún ẹ, mo ní pé Mr. Jide ló máa tọ́jú ẹ, bó kó gbọ́ràn sí mi lẹ́nu. Bọ̀bọ̀ yẹn rúkú jàtìjàtì lásán lásán ni, kò sí nǹkan mi. Mi ò mọ nǹkan tó mọ̀ ń ṣe fún un tó fẹ́ pa. I don't know. Mo lè sọ fún kọ̀kọ̀ gbọ́ràn sí mi lẹ́nu. Mo tún ti ń bá sọ pé kò tiẹ̀ fi bọ̀bọ̀ yìí sílẹ̀, kó lọ fẹ́ lòmíì, kó lọ fẹ́ lòmíì, ẹni tó máa tọ́jú ẹ̀, tó máa ṣìkẹ́ ẹ̀, kó dá wa lóhùn ọ̀gá. Torí èmi ṣe ní ká kéjì wa bá yín, bí ẹsẹ̀ ìfúnra yín bá bá wa bá sọ̀rọ̀, bí yóò máa gbọ́ràn sí yín lẹ́nu. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kó má kàn lọ pàdánù.
And ọ̀gá, tẹ́ bá dẹ̀ rí ọkùnrin tá à ń sọ yìí, ọkọ ẹ̀, ó so look calm. Kò tiẹ̀ jọ woman beater at all. Ṣé bí ta ṣe ń rí lọ́jọ́ wedding yẹn, tèmi ṣe rí o, kò jọ woman beater lójú tèmi.
Jọ, ta ló sọ pé calm?
Ọkọ ẹ̀ náà.
Ta ló sọ fún ìsìn pé ó gentle?
Ọbọ yẹn.
Olórí burúkú ni bọ̀bọ̀ yẹn o.
Really?
Kò gentle rárá ọ̀gá. Èèyàn burúkú jàtìjàtì ẹranko ni bọ̀bọ̀ yẹn. Ṣé bí iṣẹ́ tẹ̀rí mi náà nínú gbogbo àwọn ọkùnrin tó bá kó wọn sílẹ̀, 100% wọn, mi ò yọ ẹnìkan kúrò, kò ṣe 99, 100% wọn báyìí, wèrè gidi ní gbogbo àwọn young guys. Wèrè gidi ní gbogbo àwọn young guys yẹn, wèrè gidi ni wọ́n.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni, wọn ò kí ń kó obìnrin lè. Time tí wọ́n bá ń fẹ́ wa báyìí lọ́nà báyìí, òun náà máa mọ̀ pé, "Ah, this is my wife, my love, ọkàn mi rèé, ìfẹ́ ayé mi rèé, ọgbẹ́ ọkàn mi rèé, kò sẹ́ni kankan lẹ́yìn ẹ̀." Ẹ̀yin jẹ́ ká gba òrùka tán. Tó bá sì lè gbòrùka tán báyìí, ah, a ti di nǹkan mi lójú wọn ni. Wọ́n máa lù wá bí ọmọ ọ̀dọ́ ni. Wọ́n máa lù wá bí pé àwọn wo leléyìí, àwọn ewu lásán lásán. Wọ́n fẹ́ lè ní pé ká la inú báyìí káwọn yàgbẹ́ sí níbi tó máa wọ́ọ̀sì dé. Bẹ́ẹ̀ ni, àwa la máa dáná, la máa fọṣọ, la máa ṣe gbogbo ẹ̀, la máa tọ́jú ọmọ. Wọ́n máa jókòó bí wèrè báyìí ni. Èmi ò like wọn, èmi ò like young men rárá láti fi síbẹ̀ yẹn. Ṣé ni mo ṣe wà yìí, mo máa like èèyàn fẹ́ àgbàlagbà. Bẹ́ẹ̀ ni ọ̀gá, àbí ṣe máa sọ fún ẹ, àgbàlagbà gbogbo ló lè tọ́jú ọmọbìnrin. Ọmọbìnrin tó bá jí ní jíjẹ àárọ̀ ayé ẹ̀, tó bá kó sọ́wọ́ àwọn àgbàlagbà, mo mí àwọn àgbàlagbà tí wọ́n níkùn bí àwọn Jídé Kòsọ́kọ́, ẹ ti mọ̀ àwọn máa yẹn tó níkùn tí kò wọ́n aṣọ rògbòdò, àwọn ọ̀gá Bello àtàwọn bẹ́ẹ̀ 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 lọ tí wọ́n níkùn tí kò wọ́n yọ díẹ̀, àwọn náà lè tọ́jú obìnrin. Wọ́n á máa ṣìkẹ́, wọ́n á máa kẹ́, wọ́n á máa gẹ̀ ẹ́. Wọ́n á fẹ́ lè ní kó jókòó sójú kan báyìí, káwọn lọ lọta, káwọn dáná, káwọn sebẹ̀, káwọn sóúnjẹ fún ẹ tó máa jẹ́ sẹ́nu báyìí láì kúrò lójú kan. Báwọn wèrè tó wà ń sìn, àwọn young men sìn, olórí burúkú ni wọ́n, ìlókùnrin náà máa lò wá bí wèrè. Èmi ò like wọn rárá o, láti bí síbẹ̀ èmi ò tán like wọn rárá. Ah, adẹ̀sọ́sọ́ owó kọ̀ kò gbọ́.
Nǹkan tí ẹ̀ ń try láti sọ fún mi sì ni pé àwọn young guys wọn ò dáa.
Ọ̀gá, wèrè gangan ni wọ́n. Ó ṣe pé wọ́n dá lásán, ó já wèrè gan, ó ń gbá lórí wọn gan. Tó máa ń gbọ́, ó ń gbá lórí mi, àwọn gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ah, èmi ò like wọn, mo sọ fún yín, èmi ò like wọn, mo lè sọ fún òun náà. Ẹ ń ṣùgbọ́n kó tó yẹ pé Mr. Jídé ló fẹ́ sìn, wàá wà ní ọ̀la ńlá, nínú ọ̀la ńlá ẹni, wàá máa gbádùn, wàá máa ṣe yọ̀tọ̀mí yọ̀tọ̀mí tó lọ kó sọ́dọ̀ wèrè wèrè bọ̀bọ̀ yẹn. Ẹ mi ìmọ̀ fẹ́ wèrè tó yẹ lọ́rùn, ìfẹ́ òṣì láyè sí, ìfẹ́ kan, owó ló lè ṣe, owó ní kókó, owó, owó àti ìfọ̀kànbalẹ̀ báyìí ni wọn ò ní máa pa wá lẹ́kún gbogbo ìgbà. Ah, ewo ti sọ èmi ò, ẹ jọ̀ọ́ bá mi bá sọ̀rọ̀, bóyá kó change, kó fi bọ̀bọ̀ yìí lọ́rùn sílẹ̀, kó lọ owó lómi tó máa tọ́jú ẹ̀. Ìyẹn ní kókó báyìí, please, point ẹ̀ gbogbo nìyẹn.
Mrs. Kíkẹ́lọmọ, bóyá kẹ́ lọlé fún 2 weeks, kẹ́ lọ relax. Tẹ́ bá ti feel better, tójú yín wà òkè, kẹ́ padà wá.
Ah, ilé tani kò lọ yẹn gbogbo ní problem wa. Bẹ́ẹ̀ ni, tó wá fẹ́ fi lọ ní bó ṣe wà yẹn, ó máa tún lù lálùkẹ́, Ṣe bí kékeré lẹ rí àpá lójú ẹ̀ yìí, ẹ sì máa rí gbogbo mú ẹ̀ tó máa ga báyìí. Ẹ máa wò pé ẹ ní dààmú gan mọ́kò ní ọdún ọba gbọ́. Ẹ wò mi ò bá ní bí akẹ́tì ẹ̀jọ́ kẹ́ ṣàánú ẹ̀, bóyá kẹ́ wá àpamẹ́ kékeré kan fún un kó tiẹ̀ mú mi síbẹ̀ ni kó máa gbádùn ayé ẹ̀ bẹ́ẹ̀. Ẹ bóyá tẹ̀lé bọ̀bọ̀ ìlọrun sílẹ̀ á lè pẹ̀lú mi lọ àbí báwo? Kíkẹ́, Kíkẹ́, ṣé wọn tí mo sọ́ọ̀sì kò lè sí?
Ẹ máa Ẹ jẹ́ ẹ padà sẹ́nu iṣẹ́ yín.
Kíkẹ́. Madam, ẹ ṣé gan.
Ah.
Ẹ ṣé.
Abẹ́ orí àṣìṣe mi, àṣìṣe mi.
Ó mà yẹ kí n ronú lórí ọ̀rọ̀ tí àwọn Gẹ̀ẹ́sì yìí sọ. Àwọn ètò bá mi wí wà wá nú ẹ̀. Because kó má lọ di wípé ìyà ni Níyì máa ma fi jẹ mí lẹ́yìn ìgbà tí ó bá fẹ́ mi tán. Òun dẹ̀ ló ti ń worry mi fún marriage.
Ìfẹ́ mi, àgùntàn tó bá ṣeré lẹ́yìn ọgbà òní kókó ń pajẹ́ o.
Yes, baby.
Nǹkan tí a bá fi sílẹ̀ òun lẹ́nu ewúrẹ́ ń tó. Nítumọ̀ nǹkan tí mo ń sọ. Baby, for how long la fẹ́ máa pàdé lẹ́gbẹ̀ẹ́ ògiri? For how long? Kí ló ń dá wa dúró? Ó yẹ ká ti wed now, baby. For how long la fẹ́ ṣe gbogbo eléyìí dá, baby? Mo ń bá ẹ sọ̀rọ̀ kínní yìí, tí n bá tún ti sọ, wàá máa ní kí n má worry, ó ní time, ó ní time. Ìwọ náà kàn imagine bá ṣe wà ń bí nsìn kí n kàn dìde kí n fẹ́ lọ receive call. Anybody lè wá bá ẹ. "Hello, can I have your number?" Yeah, because ọmọ àbílẹ̀ pé mo kàn gbé ọmọbìnrin kan lẹ́gbẹ̀ẹ́ títì ni. You are my fiancé, we need to act fast. What are we waiting for?
Àsìkò díẹ̀ náà ló kù.
Àsìkò díẹ̀ dìgbà wo, baby?
Adéníyì, ṣé ìwọ ò mọ̀ wípé ilé ọkọ tó ń wo yẹn ilé ẹ̀kọ́ ni?
Hmm?
Èèyàn tó bá sáré wọ̀, á sáré bọ́ta padà. So fún mi lásìkò díẹ̀.
Baby,
Yeah.
ọ̀rọ̀ èmi àti ẹ òkú ọdún 7 ni kò kí ń ṣàjòjì sáré. Àtijọ́ ń bára wa bọ̀ ọjọ́ ti pẹ́ náà, ṣóní lábẹ́rẹ́ ní àbáná. Yorùbá dẹ̀ ni mo wà fún níwà ló ń jẹ́ kọ́ rẹ pẹ́. Mo believe pé mo ti mọ̀ wá ẹ, ìwọ náà dẹ̀ ti mọ̀ wá mi. So ọ̀rọ̀ ilé ọkọ téèyàn bá sáré wọlé máa sáré jáde fún àwọn tí wọ́n bá bẹ̀rẹ̀ kíákíá tí wọ́n dẹ̀ sáré wọlé lọ́ máa sáré jáde. Kò ń ṣe fíìmù àti ẹ̀ náà, baby.
Ó ti yé mi. Ìgbà díẹ̀ náà ló máa fún mi. I still need little time from you. Èmi ni mo ní ẹ́, ìwọ ló ní mí, kò sí èèyàn kan tó fẹ́ gbára wa mọ́ra wa lọ́wọ́.
Baby, is there anything you're hiding from me?
No.
So what are we waiting for?
Time.
Time?
Yes. Ìgbà díẹ̀ ló kù. I'm yours, don't worry.
It's okay, it's okay. It's okay.
Abẹ́ orí àṣìṣe mi, àṣìṣe mi, àṣìṣe mi, àṣìṣe mi.
Àǹtí, èmi ti ready bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí o. Òun ló kọ̀ tí ó ti ready. Ẹ bá mi sọ fún un. Ṣé wọn náà ṣàgbọ́n sí? Sọ fẹ́nu ara ẹ sọ fún. What? Mo sọ ọkọ fún. Fẹ́nu ara ẹ sọ fún ọkùnrin rẹ sọ.
Àǹtí, ẹ má worry, ẹ má worry, èsì ayọ̀ lẹ máa gbọ́ láìpẹ́. Èmi náà ti ṣetán. Bẹ́ẹ̀ ni mà, ìgbà díẹ̀ náà ló kù.
Bó ṣe máa ń sọ fún mi náà nìyẹn kó gbà díẹ̀ ló kù. Àsìkò díẹ̀ náà ló kù o. Bọ̀ mo lè pé lọ́wọ́ tẹ̀yìn náà tún dá sí kíákíá ló máa jẹ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n ò lè gbà mí mọ́ lọ́wọ́.
Ẹ ṣé gan tí. All right, take care, Raima.
Yeah.
Bye.
Love you. O ti pa ẹ ti tán.
Kí ló ń mọ̀ pa tí mo kún? Yeah, who's that?
Èmi ni ọ̀rẹ́ Bọ́lájí.
Ah, àti gbàgbé ọmọ ọlọ́mọ sí living room. Bọ́lájí wọlé. Ah, má bínú, àti dá ìdúró àbí?
Ẹ dá mi dúró, dá mi dúró, ẹ dá mi dúró rárá. Èmi ti ń jẹun lọ, kódà mo ti fẹ́ jẹun tán. Ọbẹ̀ yẹn ti fẹ́ tán, mo ní kí wọ́n gba ọbẹ̀ díẹ̀ sí i.
Ẹ̀mí ń pe ọbẹ̀ yẹn ò tó ní jẹun.
Ah, ó tó mi jẹun, ó ti dùn jù gbọ́ngbọ́n tó kán sí ni, èmi kàn ń jẹun lọ ń tèmi ni.
Ẹ ọbẹ̀ yẹn dùn gan nìyẹn o.
Ó dùn jù gbọ́ngbọ́n kan sí i, kódà ó ti fẹ́ run tán, ó ti tán, mo ní kí wọ́n á pe ìyàwó mi kó fún mi lọ́bẹ̀ díẹ̀ sí i. Wo tètè kú wálé o, ká lè máa rí n tó dùn tó dùn báyìí jẹ.
Ẹ má worry, màá wá fún yín lọ́bẹ̀ ṣe ti gbọ́.
Wo tètè kú wálé, tètè kú wálé tiẹ̀ ni.
Here we go again. Ó ṣe jàre ọ̀rẹ́.
Mò ń lọ báyìí, tètè wá kó wá fọbẹ̀ yẹn sí i.
Mo ń bọ̀.
Okay.
Sọ fún gbogbo èèyàn báwo, ṣé mi ni mo ní kó máa kọrin kó wálé kó wálé fún ẹni? Ok, ṣé mi ni mo bá sọ yẹn sí tó fi wá bá mi ní room? Baby, let's act fast.
Mo ti gbọ́ yín.
Ohun afẹsọ̀ pẹ̀lẹ́ mú ló tọ́jọ́, ohun afagbára mú kókó. Kó ló ń lé, ló ń lé bójú ẹja.
Big mummy, ẹ má worry, gbogbo nǹkan tẹ́ sọ màá bá yín ṣiṣẹ́ ti gbọ́.
Bá mi ṣe èyí tó ṣe kókó bẹ́ẹ̀, oògùn mi yẹn jọ nítorí Ọlọ́run bá mi rà wá. Ó mọ̀ pé tí n bá ti rí lọ́dọ̀ wa ń bí èmi má ti rà.
Kò sí wàhálà.
Má ti rà.
Big mummy, ó mà ní nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Èmi àtàwọn ọ̀rẹ́ mi là ń jiyàn wípé nínú boys àtàwọn arúgbó bíi àwọn bàbá àgbàlagbà tó gba 30, 40 lọ́wọ́ èèyàn, èwo ló dáa fún set wa láti fẹ́?
Kí ló dé tó fi béèrè yìí?
Ah, kò sí nǹkan kan, ká kàn fẹ́ mọ̀ náà ni.
Àtọ̀tún àtòsì kò sí ìtí ò dáa. Ìkan kàn better kan ni o. Sórí àgbàlagbà, ó mọ ọmọdé tọ́jú ju àwọn ọmọdé ìsìn lọ. Àgbàlagbà máa máa gbé ọmọdé torí ó máa wò ó wípé irú ẹni tó gba 30, 40 lọ́wọ́ èèyàn, òun náà ti bímọ kan síbì kan. Ó mọ̀ wípé ẹni tóun gbọ́dọ̀ kẹ́ni ọmọ obìnrin, àwọn gbọ́dọ̀ fọwọ́rọ̀ dànù. Kò yẹ bí òyìn bímọ náà, àwọn àgbàlagbà mọ rírì obìnrin. Nínú àwọn ọmọdé ọkùnrin náà, èyí tó mọ̀ wá o, àmì èyí tó máa máa gbáyàn lẹ́sẹ̀ ló pọ̀ jù náà. Kọ́lọ́n kó ṣàánú wa ni. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? Ṣùgbọ́n àgbà á tọ́jú ẹ̀, á fowó tọ́jú ẹ̀, á fowó tún ẹ ṣe, á pamper ẹ, á rí i pé ọmọ yìí Kò ní jẹ̀yàn, orí ẹ̀ pé.
Ìyá ò ṣàjẹyàn rárá. Ẹ ṣé ma, ó ti yé mi.
Ọmọdé náà dáa o, mi lọmọdé ò dáa o.
Àmọ́ àgbà dáa jọ ọmọdé lọ. Ẹ ṣé, ẹ ṣé ma.
Ó dáa, kò burú, màá máa retí ẹ.
Hello. Hello? Ah! Hello, hello, can somebody hear me? Hello, ṣó ń gbọ́ mi ṣá? Ọmọ nǹkan try kó, ah, má má jẹ́ kó ṣe é léṣe. Ṣó tún ti bẹ̀rẹ̀ ni? Ah. Ṣó mọ nǹkan tí ẹ fáìn ìwé ẹ̀ bọ́ta kúrò ńlé náà? Bọ́ta! Hello? Hello, hello?
Àǹtí mi, ẹ àìta ni ta ni kò bọ́ta.
Ìkan nínú àwọn staff mi ni. Ọkọ ẹ̀ tún ti bẹ̀rẹ̀ bó ṣe máa ń nà ṣáá nìyẹn. Ó ti sú mi. Ó lè dá mi ò tiẹ̀ ní jẹ́ kí n end up pẹ̀lú àwọn young guys. Ó lè dá mi ò ní jẹ́.
Àǹtí mi, ewu lẹ́yìn tún sọ yìí. Tẹ́ bá ń sọ̀rọ̀ àwọn young guys, ṣé ewu ti bọ̀dá ní ìwà ni? He's very nice.
Ah, it's very nice. Ẹ̀rù Níyì náà ń bà mí. Sórí bí Níyì ṣe ń kẹ́ mi lójú tó ń kẹ́ mi nímú, bẹ́ẹ̀ náà ni mo ṣe gbọ́ wípé ọkọ lady tó ń nà ẹ̀ bó ṣe máa ń pọ́nlé, tó máa ń kẹ́, tó máa ń ṣe nìyẹn. Àmọ́ kí ló fẹ́ sílé tán? Ṣe ló sọ di punching bag. Èmi ò fẹ́ o, máa rò pé ẹ́.
But no, gbogbo wọn ò lè rí bákan náà. Ṣé rí bọ̀dá ní ìtẹ́mi wò yìí, wọn ò lè jẹ́ woman beater. Ah, tó máa ń kẹ́yìn lójú, àwọn ò lè jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ ẹ má rí ẹ̀ka rò lọ síbẹ̀. Àti pé àwọn tẹná nura wọn yẹn, á bá wọn délé àmọ́ kó tó fà á. Ẹ má yẹ ká judge àbí ká side anybody.
Ó ti yé mi, ìwọ tiẹ̀ sì kéré. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, kò sí nǹkan tó yẹ kí obìnrin ṣe rárá rárá kí ọkùnrin tó wà responsible kó gbé ọwọ́ ẹ̀ sókè kó máa nà.
Èyí yẹn náà sọ, but kì í ṣe irú ti bọ̀dá ní.
Mo ti gbọ́ ọ̀rọ̀ àwọn young guys, máa rò pẹ́ méjì.
Wọnú mọ́tò, jẹ́ ká máa lọ.
Ẹ ṣáà bá wọn lé.
Wọ́n ní Ṣadé ti bọ́ta. Wọ́n máa ṣe kínní.
Ìlú gángan lọ̀rọ̀ ayé. Ooh. Àṣìṣe mi, àṣìṣe mi.
Stapler.
Debbie.
No, mi ò ní.
Debbie.
What's up?
Ọ̀dọ̀ ara ilé ẹ̀ ni mo ti ń bọ̀ ẹ̀. This time around, ojú ní kọ̀kọ́ ló wú o. Ojú wú, ẹnu wú, imú ga báyìí ni. Kò wá lè sọ̀rọ̀, mo bí kí ló ṣe lójú, wo ṣe ló kàn ń wò bí ọdẹ, kò lè sọ anything.
Ń bọ̀, ń bọ̀.
Hey! Ṣé lára mi ń gbóná, ṣé lára mi ń bù máa ṣọ? Ha! Ọmọ ọlọ́mọ.
Àwọn Ṣadé, má bínú. Kí ni wọ́n expect pé kò sọ? Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ? Because kò rọrùn tó fẹ́ sọ mọ́ náà. Àṣírí ẹ̀ ti tú nínú ọ́fíìsì. Gbogbo pátápátá láti mọ̀ wípé ọkọ ẹ̀ ló nà. Ọkọ ẹ̀ ló nà bí bàrà, bí kò kú, bí kò yé. Kí ló fẹ́ sọ? Ẹlẹ́lẹ́yà ara ẹ̀. Ṣé orí nǹkan tó kàn wá dùn èmi jù ní wípé owó tí mo waste lọ́jọ́ wedding? Because ₦50,000 ni mo fi raṣọ.
Ṣé mi ò raṣọ ni?
Ǹjọ́ má bínú, ọjọ́ wo la raṣọ? Ọjọ́ wo ni gbogbo wàhálà yìí ti ń ṣẹlẹ̀? Ọjọ́ wo ló ṣe wedding? Because mi ò understand, ọmọ kékeré ara ẹ̀. Ó kò sọ́wọ́ olórí burúkú bọ̀bọ̀ yẹn. Tọ́wọ́ dẹ̀ máa wó lọ, tọ́wọ́ máa wó bọ̀. Ọdún mélòó bọ̀bọ̀ yẹn máa gbà lọ́wọ́ ẹ̀? Ọdún mélòó ló fẹ́ gbà lọ́wọ́ ẹ̀? Wọ́n lè jẹ́ intimate. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lù bí bàrà. Can you imagine? A lè sọ fún òun fúnra rẹ̀ pé kó fi bọ̀bọ̀ yìí lọ́rùn sílẹ̀, kó má fẹ́ mọ́, kó wá àwọn èèyàn gidi, kó wá àwọn chief lọ tó máa tọ́jú ẹ̀.
Kò ní gbọ́.
Tó pé láàárọ̀ tó máa jí báyìí gan, kò ní kó béèrè pé kí ló fẹ́ jẹ.
Kò ní gbọ́.
Wọ́n ti gbé ti lọ́dọ̀. Kọ́fì lélẹ́yìí, everything ni. Baby, kí ló fẹ́? Mo ló fẹ́ kí n gbé ẹ lọ fún holiday. Kíní kan kíní kan, let me take you to Dubai, let me take you to this place, let me take you to UK. Ṣó easy ni? Títí tó máa kó sọ́wọ́ wèrè tó máa nà tó pé wọn láǹfààní kankan lára, àfi kí wọ́n pa wá lẹ́kún, kó lù wá pa, kò sí nǹkan míì. Can you imagine? Àfi kó lù wá pa. Don't know. Mo kò tẹ́ ààrẹ ti gbogbo wọn ṣá.
Lúlu yẹn ah!
Ṣó fẹ́ gbọ́ mi? Gbogbo àwọn young guys tó wà láyé ìsìn, olórí burúkú gbogbo wọn.
Ọlọ́run kò sí rán bẹ́ẹ̀.
Kò sí àǹfààní kankan lára wọn.
Ah!
Wọn ní nǹkan kan tó fẹ́ ṣe fún wa ju pé kán ba ayé wa jẹ́ lọ, kán pa wá lẹ́kún, kán gbomi jẹ́ báyìí, kán gbà lójú wa.
Ọlọ́run.
Nothing.
Ah!
Kò sí nǹkan tó fẹ́ bá wa. Ṣòro èmi o, ṣòro èmi, èmi mọ kíní kan dájú. Mo mọ̀ wípé ní àìpẹ́ yìí, àìdá kí ọ̀rẹ́ wa, mo mú ìkan ní ìkan àmì, kó pa ọkọ ẹ̀ àbí kí ọkọ ẹ̀ pa.
Ah!
Ìkan apá kan náà àwọn méjèèjì, I am very sure.
Thank you. Thank you, thank you. Ṣé ẹ mọ̀ pé ọ́fíìsì lẹ wà ṣá? This is office, this company. Ẹ máa jókòó láàárọ̀ kùtù, ẹ máa rọjò òṣì ẹjọ́ tó tẹ sẹ́ni tó ràn yín, ẹ máa sọ̀rọ̀, ẹ máa ṣe, ẹ máa sọ̀rọ̀ mọ́lọ́mọ kiri. Kí ló máa yẹn ṣe fún yín gan? Ah, and moreover, ṣé bí obìnrin lẹ́yìn náà, ṣé tíyàn bá wà nílé ọkọ, ṣé kò ní take care ọkọ ẹ̀ ni? Nǹkan tó bá ń ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó, kí ló kọ tí yín bẹ́ẹ̀? Ẹ má dá sọ̀rọ̀ ayé ẹ, ẹ fi ọ̀rọ̀ ayé ẹ lẹ̀ fún. Tíyàn bá wà nílé ọkọ, kó tó jèrè ọkọ ẹ̀, àkọ́kọ́ jẹ́ ìyálé ọkọ náà. Ah, so ó ń fèsì ìyálé ọkọ ẹ̀ lọ́wọ́ nìyẹn, ẹ filẹ̀. What's your problem? And kò dẹ̀ dùn mí fún yín. Gbàtẹ́ rẹ̀ ní ọkọ gbé yín sílé tẹ̀kàn ṣòṣì tó bá yín kiri. Idiot burúkú.
Ọ̀rẹ́ ti yé mi, má wulẹ̀ rojọ́ jù, má tutọ́ torí pé ó ń sọ̀rọ̀ báyìí tó ń fọ́n lẹ́nu ẹ̀.
Ọlọ́run ọba.
Ó mọ̀, àwọn tó ń fẹ́ gan mo pity wọn.
Ah!
I don't know. Àwọn tó ń date mi ò mọ̀, mo pity wọn. Wọ́n ṣe ń rí ẹ tó ń date ẹ. Ẹ́ wo Ṣadé, jọ́ torí Ọlọ́run, má dá lóhùn. Ṣé ní bó ṣe wà, ara wọn ni wọ́n o. Ara olórí burúkú ọkùnrin òun lẹni tó ń wo yìí o.
Ọlọ́run ọba, mo ti rí lára ẹ̀.
Bóun náà ṣe máa ń na ìyàwó tí àbí girlfriend ẹ̀, bó ṣe máa ń nà lé náà nìyẹn. Kò sí nǹkan mi. Idiot.
Screening is very very important in the company. Because tó máa ń ṣe screening dáadáa ni, tó ń ṣe àyè àwọn tó bá gbà sẹ́nu iṣẹ́, wọn ò ní máa kó ẹ̀yin ọmọ aláta onírú nǹkan kan máa kó yín papọ̀ mọ́ àwọn tó ń ṣiṣẹ́ nínú company. Because I don't understand.
Ee, pẹ̀lẹ́, kí ni ìwọ? Ọmọ ẹlẹ́ran.
Get out.
Ẹwẹ́nu, ṣọ̀bọ̀lọ̀ ṣọ̀bọ̀lọ̀ òṣì, rubbish.
Get out.
Èmi ọmọ aláta.
Yeah. Wọ́n á ti bí àwọn aláta náà, ó yẹ kó ṣiṣẹ́ wọn fún aláṣàìmẹ́ntì gbogbo wa ṣe ẹ̀ṣin kọ́kọ́ kan rojọ́ òṣì bíbá.
Boss, I'm fine.
Yeah. Thank you. You can. Mr. Jide, hope all is well.
Boss, nífẹ̀ẹ́, ọ̀rọ̀ tí mo ti ń bá ẹ sọ láti jọ. I really love you. Forget the position.
Just look at me as a normal guy, young guy. You are a young girl. You have a long future ahead of us. See, you should even respect the fact pé I have the courage láti wá bá ẹ. Pẹ̀lú distance tó wà ń bẹ̀, you are my boss. Tí o bá ṣe pé ìfẹ́ òtítọ́ mo ní sí ẹ, mi nílé wá bá ẹ now. You don't have to do this. Eh? I really love you, like I love you so much. Tó bá kàn lè sọ fún mi lọ́jọ́ kan pé
Mr. Jide, tá bá ju abẹ̀bẹ̀ sókè ní ìgbà ìgbà, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀. You are not my type.
Nífẹ̀ẹ́ mi, kò sọ fún mi pé I love you.
I hate you. Ó yẹ kí n sack ẹ ní bọ̀. Kó má dàbí pé mo lo ipò mi láti fìyà jẹ.
Ó wà lè tó ọjọ́ kan.
Kò lè work.
Madam.
Our manager.
Lónà mo wọlé sí, mo ní kó jókòó bá ọ̀gá sọ̀rọ̀. Kí ló tó jókòó tó ń bá ọ̀gá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Kí ló ṣẹlẹ̀?
No, mo gbé.
Manager, Ọ̀gbẹ́ni Jídé wá ìyàwó. Ó ní kóun wá try luck òun ní ọ̀dọ̀ tèmi. Mo dẹ̀ jẹ́ kó yé wípé irú ẹ̀kọ́ ni wọ́n sọ. Ó kéré, ó bíntín, ó bìlò.
Ah ah. Ìgín ló tún bá dọ́dọ̀ gà á. Ah ah. Get out, get out, get out. Láti ẹ wo ṣe rí.
Ó wá try luck ẹ̀ wò náà ni.
Madam.
Yeah, manager.
Ẹ má dá lóhùn jàre. So ọ̀gá, fáìlì tẹ́ni kí wá gbà yẹn mo wá fún.
Okay, yeah. Where's the file?
Ṣe mí. Ẹ má ṣe kánjú tù lọ́nà ìgbà rẹ̀ òkun kòkò.
Nífẹ̀ẹ́ mi, kí ló ṣẹlẹ̀? Why you not dressed? Ṣé bó wọ ló rán mi létí lálẹ́ àná pé a ní láti tètè débi tá à ń lọ lẹ́ni? So what are you still doing here? Don't tẹ phone.
Mummy, ẹ má bínú. Ṣé mú èjì láàárọ̀ orí kankan ń fọ́ mi. Ẹ má bínú, mo ní lè tẹ̀lé yín.
Sweetheart mi. Oh.
Oh, my love.
How are you doing?
I'm good.
Oh. Thank you. Hey, how are you? Thank you so much. Thank you. Mo sọ fún yín pé à ń lọ ibì kan láàárọ̀ yìí.
Yeah.
A dé láti tètè débẹ̀.
Mom, let's go.
What?
Let her attend to her husband. Kí ni tiẹ̀? Ẹ máa gbà mí kẹ́ ẹ̀.
I go love.
Àbí o.
I go love o.
Yeah, please. All right. Take care of yourself. I love you. Jẹ́ lọ. Ẹ̀hẹ́, nífẹ̀ẹ́ mi. Jẹ́ torí Ọlọ́run bá mi tọ́jú ọkọ mi o. Bá mi sóúnjẹ fún wọn ṣùgbọ́n. Ó kúkú ti wà lẹ́yìn sìn, ò jáde mọ́. Àgbáyà.
Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Ẹ́? Kí ló wí?
No, ọ̀rẹ́ mi kan tájọ wà lọ́fíìsì, òun ló advice mi.
Wo jẹ́ ohun tó ń sọ kò yé mi. Mi gbọ́ dáadáa. Tún sọ.
Nǹkan tí mò ń try láti sọ fún yín nílé ni pé ọ̀rẹ́ mi tájọ wà lọ́fíìsì, ó advice mi pé kí n lọ fún step dad mi since tó ti jẹ́ pé bàbá àgbàlagbà Ni ó wà òkè fún wa. Mo tiẹ̀ ti fẹ́ take step gbọ̀ngbọ̀n, mo ní kí n kọ́kọ́ wá fi tó yín létí náà.
Ẹ́ gbégbèsè yẹn dànù pátápátá. Orí ọ̀rẹ́ yẹn ti dàrú, ó ti wọ wèrè. Irú àṣàkáṣà wo ló ní kó lọ wò yẹn? Ìwàkiwà, ìwà tí wọn gbọ́dọ̀ báyọ̀ fetí gbọ́, téèyàn gbọ́dọ̀ wù láwùjọ. Step father ẹ.
Àwọn kọ́ ló bí mi.
Tí ò bá bí ẹ ń kọ́, ṣé bí wọ́n sọ fún mi ní wípé àti kékeré báyìí ni wọ́n ti kó yín lé yín lọ́wọ́, ló ti ń kó yín, ló ti ń tọ́jú yín, ló ti ń ṣe gbogbo nǹkan tẹ́fẹ́, ló ti rán yín léwu, àbí? Èmi ò mọ̀, mi ò dẹ̀ mọ̀ yẹ́ ẹ̀, ṣùgbọ́n òwò téèyàn gbọ́dọ̀ dáwọ́lé ni. O fẹ́ fẹ́ ọkọ yẹ́ ẹ̀, ẹni tó ti ń fẹ́ yẹ́ ẹ̀ kó tún máa fẹ́ ìwọ náà, bó lè ti gbọ́rú ẹ̀? Àṣàkáṣà, abomination, ha! Láéláé, Ọlọ́run ò ní jẹ́ onírú ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, ọmọdé tó dá wà ń ta òrí yẹn mú. Ah, ah. Ládùúrà àwọn boys tó kúta, àwọn young young boys tó kúta ń sìn, òrí kankan mú, ó wá jọkọ̀ yẹ ẹ̀.
Big mummy, ẹ tún ní àwọn young guys. Ẹ tún ní àwọn young guys.
Ẹ mo sọ náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nígbà tẹ́mi àtẹ́jọ́ sọ̀rọ̀, mo ní kì í ṣe pé wọn dà, èyí tó dá wà nù wọn tó bá farabalẹ̀.
Ó ti yé mi.
Má dánwò.
Ó ti yé mi.
Tó bá ti gbé ìgbésẹ̀, rọra rọ gbé ẹsẹ̀ kú bẹ́ẹ̀ pátápátá.
Kí n cancel ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún Bẹ́ẹ̀ ni.
Kí n cancel ẹ̀. Mo ti gbọ́.
Mo fọlọ́run bẹ̀. Ah,
Ẹ ṣé màá bá yín fi oògùn yín ránṣẹ́.
Ó dà.
Ó dà ọmọ.
Nífẹ̀ẹ́ mi.
Má.
Èèwọ̀ ni, ìwọ ni, ẹnìkan kì í jẹ́ o.
Mo ti gbọ́ mà.
Ó dàbọ̀. Ẹ máa gbà mí. Kí làwọn ọmọ ìfẹ́ ṣayé dà? Wọ́n ti mórí ayé báyìí, wọ́n ti fẹ́ sọ kodò.
Ọmọ, ọ̀rọ̀ nífẹ̀ẹ́ mi ò rí lè yé mi mọ́ lẹ́nu jọ́ mẹ́ta yìí. Kò kí ń gbé call mi mọ́. Tí n bá message ẹ̀, kò ní reply. Mo ti wá lọ sílé wọn láì mọ ìgbà, mi tẹ̀ fojú rí rárá. Tí n bá ní nǹkan tó ń ṣẹlẹ̀ gangan ó yé mi báyìí, irọ́ ni mo pa. Ó ti sú mi.
Ha, ọ̀rẹ́, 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 mo ti sọ fún ẹ, mo ti sọ fún ẹ, má jẹ́ kó sú ẹ. O lè give up lórí ọ̀rọ̀ nífẹ̀ẹ́ mi, o lè give up rárá.
Ok, ó ní kí n má give up. Ẹni tí mi fẹ́ give up lórí ẹ̀ kò ready fún mi, kí ni mo fẹ́ ṣe?
Ọmọ yìí, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọmọ yóò ń sọ ọmọ tó lè lose. Àwárí báyìí lobìnrin máa ń wá nǹkan ọbẹ̀. Nǹkan tí máa suggest ẹ, àbúrò ẹ̀ jú mi yẹn, ó ṣe jẹ́ ká fi track ẹ̀. Anytime tó bá ti wà round, ó máa gbá wa lágbo, adé máa lọ bá ń lé. A máa rí náà, ó lè give up lórí ọ̀rọ̀ ọmọ yìí. Àwárí lobìnrin wá nǹkan ọbẹ̀. Let's just give it a try. A máa rí and it's gonna work. Nǹkan tó wù mí ká ṣe nìyẹn, ó dẹ̀ mọ̀ pé 24/7 mo wà pẹ̀lú anything tó bá fẹ́ ṣe, bọ́ ọmọ yìí, ọmọ ilé yìí ò kò lè lọ o, àfi ká rí i.
Ó dẹ̀ ṣọ́ pé yẹn máa work ṣá.
Ó máa work, let's just give it a try now. A máa bá a máa bá.
Ọmọ rẹ kò ṣẹnu gbẹ̀ǹdù sọlọ́dẹ́ àṣìṣe tó mú bùkọ́ tó gùn yá ẹ̀. If I should make a wish, I go pray.
Nǹkan tó ń try láti sọ, because kò yé mi rárá. Ó gbé calls mi látijọ́ yìí, mo tún try láti wá ẹ wá síbí again. Now kí ló ń sọ? Because me understand now.
Kí ló ṣe ẹ́ tó ń lè ṣan sọ̀rọ̀ tó ń
Mo máa lè ṣọ̀nà, ṣe fẹ́ yà mí ní wèrè ni? Mo máa lè ṣọ̀nà. Èmi àti ẹ̀ kò ń ṣe pé bóyá pé à ń jà or something. Mo bẹ̀rẹ̀ sí ní pé o gbé call mi, mo tún wá ẹ débi. Ò ń sọ̀rọ̀ bíi pé ò ń sọ India, cause kò yé mi.
Adéníyì àbí kí ló porúkọ ara ẹ̀? Kò yé mi ní nǹkan tó ń sọ, nǹkan tó ń sọ kò yé mi. Jọ̀ọ́ má bínú, kí ló bọ́?
Did you just say Adeniyi àbí kí ló porúkọ?
Ẹ náà sọ fún mi, kí ló bọ́ sọnù gangan lọ́wọ́ ẹ tó ń wá kiri? Ṣé ò ní iṣẹ́ ni?
Really?
Ah, mo fojú sọ, mo fara bẹ́ẹ̀ sọ. Ìgbà tí mi ti gbé kọ̀lọ̀ ẹ̀kọ́ yẹ kó mọ̀ pé ó yẹ kó ti pasẹ̀ fún jà lọ pé mi ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ ṣe mọ́ ni.
Wà nífẹ̀ẹ́ mi, nífẹ̀ẹ́ mi, jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi owó òun ọlá àtọ̀mọ́ mo fi di ẹlẹ́nu. Ọ̀rọ̀ yìí kò yẹ kó le tó báyìí náà. Wàá má ṣe báyìí náà, Ọlọ́run ní lójú tí ẹ náà. Gbogbo ẹbí, àwa ọ̀rẹ́, everybody kan láti ń ready fẹ́yìn méjì náà. Eléyìí ti pọ̀ jù náà, Ọlọ́run ní bẹ́ẹ̀ lójú jẹ́. Ẹ kó ṣe báyìí náà. Nǹkan tó ń mú àwọn míì tó fi máa ń commit suicide ló kàn mú yẹpẹrẹ báyìí ló ò lè kó kàn lè dédé quit bẹ́ẹ̀ yẹn, kò wá òkè náà. Àwọn family, ọ̀rẹ́, everybody ló ti ń prepare fún yín, tá a tún dúró ọjọ́ ayọ̀ yín pé bó ṣe máa jẹ́, bó ṣe máa jẹ́ lélẹ̀. Ó kàn lè ṣe báyìí náà. Ọ̀rọ̀ àti là ń sọ yìí. Ẹ́ jọ, nítorí Ọlọ́run, Ọlọ́run fi bẹ́ẹ̀ má tiẹ̀ gbé lọ gbogbo lẹ́bìn yẹn rárá rárá jọ.
Ó ti da, ó ti da. Kí lorúkọ ìwọ fúnra rẹ náà? Ṣé ẹ níṣẹ́ ni? Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló gbé sórí, ó wá fa tiẹ̀ lọ́wọ́, ó wá ń hó bí ẹ̀rọ lọ́gì ètètètètètè. Jọ má bínú, ṣe bó láàbúrò obìnrin ó dẹ̀ fún ọ̀rẹ́ ẹ̀ kó fi ṣaya. Mo ní mi ò fẹ́ mọ́, àbí òun lẹ jẹ́ òṣì ẹjọ́ ranù tẹ́ ń bá mi rò? Ṣé dídán ọ̀nà fi fẹ́yàn ni?
It's okay.
Ó dà ní pé mo ti understand ẹ better nsìn, mo ti rí pé kò ń ṣe pé ò ń ṣeré. So sọ nǹkan kan lẹ́ẹ̀kan náà, ó dẹ̀ tún ti tún sọ, ó ní ò ní nǹkan kan bá mi ṣe mọ́.
Yeah.
Just like that, láì ṣe pàjá or anything. Really?
Nǹkan máa ń súnyàn, ó ti sú mi ni.
Ha. Nífẹ̀ẹ́ mi. Excuse me, jọ̀ọ́. Nífẹ̀ẹ́ mi, can I talk to you, please?
Hey, don't even dare to touch me. Don't even dare to touch me. Don't touch me. Go away. I don't want you in my life again. Kí ni ṣé dídán ni ṣó fẹ́ pa mí ni? Mo ní mi ò fẹ́ mọ́. Go. Please, please, please. Please, má fi ọwọ́ ẹ̀ kàn mí tó o bá fẹ́ rí wàhálà. Má fi ọwọ́ ẹ̀ kàn mí.
Don't judge book by its cover. Ohun ọ̀wọ́ mi ò tó, má fi gángan fá.
Gbẹ́mi trabayé.
Bado snare, pepper snare, many many wèrè wà ńlẹ̀, huh, rẹpẹtẹ, unruly, Badoli, P Prime gbémi débẹ̀, ha, bábẹ́jẹ́, Asarailu hip hop, mofos cannot keep up, bitch I be going non-stop, huh, Zazu, she, Aka, Ika, Tẹ́sójú ẹ̀, tẹ́sójú ẹ̀ bíi tálágà, hey, Gaza, ẹ̀jẹ̀ lójú bíi Tabacha, rúnjú pa, lójú pa, má rẹ́rìn, kálá, dájú, wúwáìkà.
Zazu Pọ̀kọ̀tùà ọmọ wetu ìlú àwọn oṣù níbi tí wọ́n ti ń bó káàdì o, ó kọ́ máa pàdé kọ́lù, yóò kọ́ máa bó káàdì o, oṣù tó ń gbọ́ràn o lọ́ máa pè ní kọ́lù o. Zazu Pokotua, I do music for living, orin ni mo fi ń gàwú, yahoo pẹ̀lú laptop. Pokotua ó ń gbowó lọ Zazu bizabiza o, pákápáká pokoli pokoli gbẹmí ìjọba yìí, jẹ́ ká jọ sẹ́ o, pokoli ọ̀gbádànsá o, sẹ́tà wọn wèrè oníjó. Zazu Pokotua, ṣé ní tí mo wọ̀ ìṣe gájú, àgọ́ tí mo wọ̀ ìṣe gájú. Zazu
OPF ó pọ̀ fa. Ó máa wọ̀ lọ skul túgbẹ̀ngbẹ̀ bàtà yahoo. Sẹ̀kọ́tọ̀ tẹ̀rí ẹ̀.
Mo tú ẹ wá tó bá ṣe kọ̀kọ̀kọ̀ o, jẹ́ ká bá sọ̀rọ̀ o, Bizabiza o, Zazu Pokotua Pokotua mẹ́mẹ́mẹ́ o, Zazu amọ̀rọ̀ mi tó bá ti zẹ̀ o, má lọ tẹ̀sẹ̀ kú zẹ̀ o, jẹ́ ká jọ zẹ̀ o, Ṣàolé tempo Pokotua yé máa ṣe bí zùlẹ̀zù ṣe àwẹ̀ tó blaka maru táìmù kan mú ẹ̀mọ̀ yan ṣo máa gbọ́ kó gbà gidi international promoter o Pokotua Pokotua mẹ́mẹ́.
Kọlu. Kọlu. Oṣù.
Debbie, I'm not fine.
Kí ló ṣe ẹ́?
Ọ̀rọ̀ chief ni jàre. Gbogbo styles tó ní kí n ṣe pátápátá ni mo ṣe. Mo ṣe ìdí bàlàbàlà, mo ṣe ìdí bòlòbòlò, mo gétí, mo gémú, mo remú, mo ṣe gbogbo ẹ̀, wọn ò wọ̀dọ̀ mi o.
Ó dẹ̀ ṣú ọ̀pọ̀ ṣe nǹkan tí mo ní kò ṣe.
A ní gbogbo ẹ̀ ni mo ṣe. Ó dàbí pé wọ́n ṣì ń wò mí bíi bàbá àtọmọ, kò yé mi.
Bọ́wọ́ kì í ṣe ọmọ wọn náà. Kí ló ń ṣe máa yẹn náà tó ń ṣe bẹ́ẹ̀ tí ò tiẹ̀ já rárá? Kí ló ń ṣe wọ́n? Ìwọ ọmọ tó dùn tó yìí náà ṣe bí báwọn ò rí ẹ rárá. Ṣé bí ó sọ fún mi gẹ́gẹ́ bí nǹkan tó sọ fún mi tí mo dẹ̀ believe pé bó ṣe rí nìyẹn?
Àbí
Ó ní pé mọ́ mi ẹ, ó gbé wàtàbúrẹ̀ wá tọ́lọ́dọ̀ wọn ni náà. So kí ni problem wọn?
Àbí o, àbí o, bọ̀ ó mọ nǹkan, ṣòdẹ̀ ṣóun pé wọ́n máa gba ọ̀nà tó lákàṣe yìí? Ṣé wọ́n máa jẹ́ ṣá?
Ah, ah. Ṣó fẹ́ gbọ́? Máa yẹn máa jẹ iṣẹ́ ẹ̀. Ó máa jẹ gbogbo iṣẹ́ ẹ̀ báyìí, gbogbo máa gbà kó jẹ iṣẹ́ ẹ̀. Ní èmi, sórí, lọ cool down. Fi ọkàn ara ẹ balẹ̀. Kàn fi mí sílẹ̀. Ó ní àwọn iṣẹ́ kan tí mo fẹ́ ṣe. Sórí tí n bá parí àwọn nǹkan tí mo fẹ́ ṣe ìtàn ẹ́, tó bá rìn iwájú máa yẹn báyìí nulẹ̀, mo mí pé bàbá tó pè ní bàbá ẹ̀, step father ẹ̀, tó bá rìn báyìí iwájú ẹ̀, ó máa máa grab ẹ̀ káàkiri nulẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kó má ti kọjá báyìí ni kò ní wà òkè mọ́. Fi ọkàn ẹ balẹ̀, èmi ni mò ń sọ̀rọ̀.
Tètè ṣe o.
Ah ah, wo babe, gbàgbé ń pa yẹn for now. Jẹ́ ká wọnú club, ká lọ ní nice time, torí pé bọ̀bọ́ mi kan wà mẹ́rin, ó dẹ̀ ń ja iṣu lọ́wọ́ fún mi báyìí. Ẹ́ ó bá ń gbọ́ wà ńlẹ̀ bí yẹ̀pẹ̀, ó ń dà fún mi báyìí, so mi ò lè fi sílẹ̀ mẹ́ẹ̀pẹ́. Já wọlé. Let's go.
Pokoto mẹ́mẹ́mẹ́ o, Zazu Pokotua, èmi ni wèrè olórin, ìdààmú àdúgbò yìí, wàhálà musician, ó dé padà o, ìṣe ló ń já wọn láyà o, bàtà tí mo wọ̀ yìí ṣe kájú. Pokotua, azu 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 azu, májàkọ́ta fún wa wípé kò azu. Ikú tó pa Jésù o, kẹ́sì yẹn wọn ò rí sẹ́tù o, ẹ lè ẹ́ ń yahoo, ẹni tó bá ń wò kò kí ń wòran. Zazu, mọ̀kànlá ń gbọ́ wúdewúde, ṣó máa gbọ́ àjọ. Ọmọdé olówó, ọ̀nà ọmọ ẹ ti sògùn owó, wọn ló ti sẹ́so, bóyá kẹlẹ́ sògùn sẹ́ o. Zazu, Zazu, nílùú àwọn sùn, mo máa gbé ẹ débẹ̀ o. Ọmọ láàárọ̀ mi àgẹ́rìn o, dem call me Bàdébù bèbí o, sọ́nà ṣàkóṣàkó o, ètò lè kọ́ ti Jésù.
Abẹ́ orí.
Sorry o, pẹ̀lẹ́. Oh, sorry about that.
My leg. Oh. Daddy, mo ṣáà ti fojú sọ, mo ti ń fi gbogbo ara sọ fún mi ẹ ò bẹ̀. Thank God ní pé màá ti ní nǹkan ló wà lórí.
What is wrong with you? Wait, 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 wait. What is wrong with you? I'm your father now.
Bàbá, ẹgbẹ́ mi ni mo tó dé. Ẹ jẹ́ kí n gbé yín lọ sáwọn level tó ṣú ọ̀jù. Gbogbo ojú yín tó ń hun papọ̀ yìí. Ẹ jẹ́ kí n fẹ̀jẹ̀ tútù bá yín lò, ó má dàbí ti Goldberg.
No. No, sir, sir, stand up. Stop it. I'm your father. Come on. Don't you realize it?
Kò sí yóò kankan lé.
It doesn't matter. I can't do a thing like this. Come on, stand up.
Mo ti gbọ́.
Oh, stand up.
Ẹ bá mi ṣe zí.
Stand up. Go, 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 go. Come on.
Ẹ take it easy now. Ṣé tẹ bá pàdé ọmọ tó sìngbọnlẹ̀ tó pupa báyìí ń gbòòrò, ṣé máa sá fún mi? Free gift ló wọlé tọ̀ yìí wá yìí. Máa bá yín ṣeré. After all, kò sí anybody nínú ilé.
Madness ti wà nílé yìí. You're mad. Something is wrong with your brain. Okay? Now go. Go, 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 go. What's she doing?
Ẹ ronú sí nǹkan tí mo bá yín sọ.
Why are you behaving like a snake? Oh my God. Go, go. Nífẹ̀ẹ́ mi màá ní. Nífẹ̀ẹ́ mi, ọmọ ìyàwó mi màá ní. Ọmọ yìí ti ya wèrè. Ti ya wèrè. Àbí, am I dreaming? What is happening in this house?
Ohun àfẹsọ̀pẹ̀lẹ̀ mú ló ń tọ́jọ́, ohun afagbára mú kókókó ló ń lé, ló ń lé bójú ẹja.
Ìgbà tí gbogbo ẹ ti ṣẹlẹ̀ báyìí, ṣe lójú kan ń tì mí. Mi ò tó ẹlẹ́rú tó ń wojú chief ńlé. In fact, àárọ̀ èmi ìjẹ́ kan fojú kàn mí kí n tó wá sọ́fíìsì rárá. Ṣe ni mo sá bọ́ta nínú ilé mi.
Àbí o ò ṣe gbogbo àwọn style tí mo ní kó ṣe fún mi? Ṣe gbogbo ṣe ní kó yọ̀dí sẹ́yìn, kó gbogbo ilé síwájú báyìí, kó ṣe gbogbo ẹ̀, kó ṣèkẹ̀ fún wọn. Ṣé ó ṣe fún wọn ni?
Bó ṣe kéré náà ni mo ṣe ṣe fún wọn.
Bọ̀ kí ló wá ń ṣe chief? Kí ló ń ṣe wọ́n? Ṣé wọ́n ṣó ara wọn ni? Because ó fine now. You're fine, babe. So kí ló máa sọ pé àwọn ń wò lára ọmọ obìnrin ta tí wọ́n ní lára ẹ̀? Me understand. Ah ah. Sorry, now mo ti realize wípé ó dàbí pé ojúbọ̀rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ ìkòrò chief, because kò ń ṣàwọn náà bí ẹ̀ náà, stepfather ẹni wọ́n náà. So kí ló wá ṣe wọ́n tí wọ́n gbàbẹ̀? But nísìn àwọn náà máa gbà. Sórí tó bá ti ń rí èmi báyìí, máa fi ọkàn ara ẹ̀ balẹ̀, máa ṣe kí ni, máa calm down. Sórí máa mú ẹlẹ́dọ̀ bàbá ewé ń jẹ́, mo mí bàbá ewé ń jẹ́ oògùn gan fọ́ ọ̀hún. You don't understand. Tí bàbá bá ṣiṣẹ́ fún ẹ tán, ẹ tó bá parí gbogbo iṣẹ́ wọn tán lórí chief, tí wọ́n bá rí ẹ, Mo mì pé tí step father ẹ bá rí ẹ, ó máa grab ẹ báyìí lọ́wọ́ kan ni. Kó tó ṣe báyìí lásán, kó tó gbọ́n ilé báyìí, kó tó bẹ̀rẹ̀ fún ọ báyìí, wọ́n máa ra ẹ̀ mú ni. Wọ́n máa ṣe é ṣekúṣe ni. Ọlọ́run, trust me.
Ó ṣóun pé tá a bá lọ ọ̀dọ̀ bàbá ewé jẹ́ tó sọ, ó máa lọ smoothly.
Ṣé mi sure? Mo máa rógo.
Ó mọ̀ pé ìwọ náà ló sún mi sí gbogbo èyí tí mo wà yìí o. Ẹ ìwọ ló sún mi sí mi mọ nǹkan tí mo fẹ́ ṣe. Mo rò pé ó máa fún mi ní àwọn babaláyé tó máa tọ́jú mi àfi lá tó sọ pé kí n lọ sọ́dọ̀ stepfather mi.
Kí ni big deal pẹ̀lú yẹn? Jọ̀wọ́, babaláyé ti fẹ́ fún ẹ yẹn àti stepfather yẹn, kí ni ìyàtọ̀ náà àwọn méjèèjì? Chief ni chief ń jẹ́, aláyé láláyé ń jẹ́, agbálagbàlagbàlagbà ń jẹ́, forget it. Wo bí fọkàn ara ẹ balẹ̀, ó ti ṣe é ṣe already. Máa.
Ó yá, jẹ́ ká máa lọ báyìí.
Lọ bá wo ọ́fíìsì la ṣe wà náà, mo mọ̀ pé mi ò tí ì close, ó yẹ kó understand. Wo, mo promise ẹ pé tó bá di ọ̀la, mo máa mú ẹ lọ síbẹ̀.
Ọ̀la.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀la.
Ìnáwó.
Kò sí wàhálà.
Ẹ wò, jẹ́ kí mi padà sẹ́nu iṣẹ́, a máa sọ̀rọ̀ níta. Ṣe ti gbọ́? Ẹ ṣe ò mo rí yín.
Bye.
Hello, ọ̀gá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú mà pé mo kọ̀ wọnú ọ́fíìsì yín láì kanlẹ̀kùn. Bọ̀ ọ̀gá, ọ̀rọ̀ yìí ká mi lára ni. Mo gbọ́ gbogbo nǹkan tí ẹ̀yin àti Debbie jọ ń sọ látẹ̀ǹkan.
Like, o gbọ́ nǹkan tí èmi àti Debbie jọ ń sọ?
Bẹ́ẹ̀ ni mà. Ọ̀gá, ẹ jọ̀ọ́, mo máa advice yín kí ẹ má listen sí Debbie o.
Oh.
Debbie is just a liar. Yeah, a deceiver ni Debbie. Debbie máa bà tiyín jẹ́, ọ̀gá. Kí ló tí Debbie ò ṣe rí tiẹ̀ ṣe kó jókòó sílé ọkọ? Ọ̀gá, not every guys out there are not good. There are so many young guys out there tí wọ́n wà caring, tí wọ́n wà loving. I have friends tó marry pẹ̀lú young guy tó pé they have happy home. Ọ̀gá, má yẹ kí Debbie mislead yín pẹ̀lú wrong advice. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, not every old man are good. Yes ma. Àwọn ọkùnrin míì wà, wọn kò dàgbà ni, wọn ò dánú, wọn ò mọ létò. Look at my man. Ọkọ mi ti change, he's not a changed person. Yes ma. Ẹ wò mí, look at me. He doesn't touch me anymore. Ó ti realize mistake ẹ̀. Èmi gan, gbogbo ibi tí mo ti máa ń wà faulty, mo ti amend gbogbo ẹ̀. I'm not having a happy home. Oga, please don't be misled. Ẹ jọ̀ọ́ mà. Ẹ jọ̀ọ́ mà.
Do you know one thing? You are very stupid. Very, very stupid. Wánú, kí ló fún ẹ ní effrontery láti wọnú ọ́fíìsì mi láì má kanlẹ̀kùn? Are you okay? Now out! Get out! Ẹni bó ṣe rí, idiot. Ìwọ ló máa kọ́ mi ní nǹkan tí máa ṣe.
Àṣìṣe mi, àṣìṣe mi.
Daddy, ẹ wò, mo ti jẹ́ kó yé pé kò sí nǹkan tí ò ṣe ṣe. Pàápàá jùlọ tí èèyàn bá tún wá jẹ́ ọ̀dọ̀ mi, kò sí nǹkan tó ṣòro ṣe níwájú Ọlọ́run. Mo ti jẹ́ kó yé. Lóòótọ́, ká má parọ́, bí bàbá ni chief ṣe jẹ́ sí, torí pé stepfather ẹ̀ ni. But bàbá ẹgbẹ́, bàbá ẹgbẹ́, bàbá ẹgbẹ́ mọ iye ọmọ tó bí i. Mi ò dẹ̀ rò pé ó bad tí ọ̀rẹ́ mi bá gbé súnmọ́ chief tó jẹ́ṣẹ́ wọn, ṣé mo tó bá gbé súnmọ́ wọn, tó gbára wọn sọ̀rọ̀, tó gbára wọn síbí, èmi ò rò pé kankan bad ń bẹ̀ náà, torí pé mi mọ̀ wípé ọ̀rọ̀ wọn ti di àwòdì nìyẹn. Wọ́n dẹ̀ sọ wípé àwòdì jẹun ìpè sanra. Ìdí nìyẹn kankan tí mo fi ní pé àfi kó wá rí yín, torí mo mọ̀ pé ẹ̀yin gangan lẹ lè ṣiṣẹ́ yìí.
Ọ̀kàrí lọ́dà fún ọ̀kàrí.
Àmín sá, àmín.
Ẹ mọ̀ tẹ́lẹ̀ kó òòṣà tí Ṣàngó ò lè lò ló lè ṣà. Èmi gbẹngbẹlẹ́kú dáńbí òwò ilé ìmọ̀ kejì sí ọ. Ìwọ ọmọ ìfọkànbalẹ̀. Ajá rẹ ti lẹ́ni lẹ́yìn báyìí. Wọ́n ní bájá bá lẹ́ni lẹ́yìn yọ pọ̀ bọ́.
Inú mi dùn gan ni sà. Torí ẹ̀ náà lèmi náà ṣe sọ wípé kí ẹ dà mí mọ́ tọ́.
Àbí ẹ tó mú ọ wá tóbi lọ́ọ̀ mi, ebi ọkọ ọ̀yẹ́ ẹni step father yóò fẹ́ ẹ̀rùn ọ̀pá.
Bẹ́ẹ̀ni sà. Inú mi á dùn.
I told you.
Sórí tí wọ́n bá lò tán sára wèrèwèrè ọgbọ́dọ̀ ẹ̀ Àfi bọ́ bá lè fojú kàn báyìí, kọ́ má fojú kàn lẹ́rọ ẹ̀. Ibikíbi tó bá ti bá ẹ̀bọ̀ náà ni ó fún ọmọ nílẹ̀ tí ó fún ọ jẹ mọ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ, ó yìn ńlá o. Yóò ká ọ. Wọ́n lójú kún kì í kú òlóko ẹ̀pà, ojú onídẹrẹ́ ìkú òlóko wà kan jẹ. Ibikíbi tó bá bọ ibẹ̀ ni ó ti kì ọ mọ́. Ìwọ ó sì ti múra ẹ lẹ̀. Sẹ́ńfàdà rẹ.
Bẹ́ẹ̀ni sà.
Yóò gbọ́ lágbọ̀ padà.
Inú mi máa dùn.
Yóò rùn ọ bí eyín. Orí bí wọ́n ti rún panlarí tó gbẹ tí wọ́n rún dànù ọbẹ̀. Yóò rùn ọ, yóò nà ọ wá.
Ṣé mi ò sọ fún ẹ?
Tẹ́ bá lè ṣe bàbá, màá wá dúpẹ́.
Tó bá lè ṣe kí ni? Àbí wọ́n ti ń ṣe already?
Bí step father ló yóò rùn ọ pa.
Bẹ́ẹ̀ni sà.
Àṣìṣe mi, àṣìṣe mi, àṣìṣe mi, àṣìṣe mi.
Nífẹ̀ẹ́ mi, mo enjoy ara mi. Ah, level tó gbé mi lọ ti high ju ẹ̀mí mi lọ. Èmi ò mọ̀ pé báyìí láyé dùn tó. Ah, màmá ẹ ti ń fìyà jẹ mí tipẹ́tipẹ́. Èmi ò mọ̀ gbogbo tí ẹ ojú pé ká kàn sùn sórí ara wa, ká máa ṣe fòròfòkì fòròfòkì kíkọ́ kó dẹ̀ dìde ká tún lọ wẹ̀ ó tán. Ó tún di church, ó tún di after church ní Sunday. Bá à ń ṣe náà, Jésù ló máa pariwo. Ah, èèyàn Ọlọ́run, mi ò mọ̀ pé ilé ayé dùn tó báyìí o. Ah, ṣé wàá rí níbi tó dùn mọ́ mi dé, a máa change the venue. A máa wá bòmí tó tún fine ju bí báyìí lọ, so that èèyàn tó bá tiẹ̀ bóyá wọ́n rí wa bí báyìí next time, wọn ò ní rí wa bí ibòmí náà ti la máa lò, so that wọn ní yóò máa rò pé ibi náà máa ń lò. Ṣé you understand?
Yeah.
Ẹ má worry. Má worry.
Daddy.
Daddy?
Oh, sorry. Baby.
Sweeter. You call me baby, it is sweeter than daddy. What daddy are you daddying me? Oh, call me baby jàre.
Ẹ̀yin lẹ ń dọ̀ọ̀la yín látọjọ́ rẹ̀.
Èmi ni mo gọ̀. Ọlọ́run.
Ìgbà ìmọ̀ ní ṣá.
Ìgbà ìmọ̀ ni, ìgbà ìmọ̀ ìgbà.
Ìgbà ìmọ̀ ni.
Mo ti wá mọ̀ nsìn. Yeah.
Mọ́mí ò ní nǹkan kan tán fẹ́ ọ́fà yín.
Kò ní o.
Wọn ò ní.
Kò ní.
Wọn ò mọ ojú kan ti máa sọ òyìnbó lọ. Hello darling, have you eaten?
Ṣé oúnjẹ nìkan la máa jẹ ni?
I don't know.
Ṣé oúnjẹ nìkan lè wọ́n máa kì í bọ́ ara?
I wonder.
Ah, irọ́.
Ṣé rí irú àwọn eré tí mo bá yín ṣe? Kékeré nìyẹn o.
Really?
Èmi ṣì ń bọ̀ lóní pẹrẹu.
Kékeré ni.
Yàrá tí má ti ń gbé fún yín, kẹ́yìn náà kẹ́ máa tọ́jú mi, kẹ́ máa fìyà jẹ mí.
O ìyà kankan ò lè jẹ́. Ìyà kankan ò lè jẹ́. Ah, ìwọ gbàgbé pé ìyà máa jẹ. Ó ti bẹ̀rẹ̀ sí gbádùn ilé ayé ẹ̀ báyìí. Ah, hey, wàá ríran o.
A ní orin gangan, èmi ni mo ní lọ́wọ́.
Mi ò understand.
Ẹ mo mọ̀ pé kò lè yé ẹ, mo máa farabalẹ̀ ṣàlàyé fún ẹ lẹ́kùnrẹ́rẹ́.
Okay.
Torí má jẹ́ ká ro ti dídùn fọ̀ ká ọ̀rọ̀ adé egun lórí ọ̀rọ̀ nífẹ̀ẹ́ mi. Àwọn pa àtijọ́ gbìyànjú, ó ti gbìyànjú, ó ti try, àánú ẹ̀ gan ṣe mí. Mo rí i pé inú ẹ̀ ò dùn rárá and it's written all over you látìgbà tí nífẹ̀ẹ́ mi ti ṣe ṣe ló máa ṣe. Èmi ò dé fẹ́ kó o ro ti dídùn ìfọ̀ kó wá ọ̀rọ̀ adé egun ẹ́ oló jẹ́ kí n mú ọ̀kan kún èjì tí mo wò pé sórí ọmọ tó jókòó yìí, àbúrò mi gidi ní ládùúgbò, ọmọ alálùbáríkà, ọmọ tó fi ń tọrọ ọmọ ni. Ó wù mí látọkàn mi wá kẹ́yìn méjì kẹ́ ṣe kí ni kẹjọ rò pọ̀. Ó tiẹ̀ ó mọ ó èmi fúnra mi gan mi ò gbádùn ẹ mọ́. Ó wù mí kẹ́fìtìn padà sí normal bó ṣe wà tẹ́lẹ̀.
So torí pé mo ní issue pẹ̀lú fiancé mi, so the next thing ni pé ọmọbìnrin wá fún mi pé kí n fẹ́. I don't get it. Jọ, ṣé ìwọ ti give up ni? Ṣé bí wọ́n gangan ló ń jíjà mi tẹ́lẹ̀?
Mi ò fẹ́ kó wo ní àti side bẹ́ẹ̀.
So side wo ló tún fẹ́ kí n
ó yẹ kó yé ẹ, ó lè má bá a lọ báyìí. Ẹ kí ni ẹ ti ń show ní gbogbo face ẹnu, action ẹnu, hùwà sí ẹ, everything ó ń show pé ó wà moody, inú ẹ ò dùn. Ìjọ́ wo ló wá fẹ́ ṣe báyìí dà?
Ọ̀rẹ́, sí, jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ. Orí bíbẹ́ kọ́ ni ògùn náà orí o. Ibi tọ́kàn mi wà lọ́kàn mi wà.
Sórí ẹni tí ayé bá fẹ́ òun láyé fẹ́ rí, kò sígbà táyé jí tí wọ́n rí èèyàn. Sister mi, má bínú jàre, mi fẹ́ kọ́dà pé mo embarrass ẹ. Òun ló get it wrong. Mo ti lẹ́ni tí mo fẹ́ fine. A ní issue kan rẹ̀ tí ń try láti sort ẹ̀. You understand? So mi ní like láti waste time here. I hope you understand. Please.
Uncle, tóbìnrin bá kọ̀ mí, obìnrin náà là ń fẹ́ ni. Fún mi ó ṣọmọ burúkú. Tá a bá bẹ̀rẹ̀ náà, ó possible kẹ́ like mi bẹ́ẹ̀ ṣe like kẹ́yìn náà.
Ọ̀rẹ́.
So mọ̀ kan, mi ò lè rí nǹkan tí ò dáa kí n tiẹ̀ sí o. Mi ò lè rí kòtò ńlẹ̀ báyìí kí n dẹ̀ tiẹ̀ gbọ̀ngbọ̀n sínú ẹ̀.
But eléyìí, I know àwọn kòtò mi ò.
Ọmọ tó máa like ni, kó lè dáa náà ni.
Sórí àwọn kòtò míì wà tó jẹ́ pé ó lè má fojú jọ kòtò lójú ẹ̀, but lójú ọlọ́rọ̀ gangan máa mọ̀ pé kòtò ní. Sórí eléyìí tó yìí ò mú wá yìí kò kí ń ṣe nǹkan tó kàn, please.
But ṣá know I want the best for you. So tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn,
Okay, tó bá jẹ́ pé nǹkan tí wọ́n náà fẹ́ gbọ́ ni ẹ̀ṣọ́ rẹ̀ tó mú wá yìí zero ni mi ò ṣe. Aunty, má bínú, I'm sorry, I'm not interested, okay?
máa rí àbúrò ṣùgbọ́n a máa ríra.
But why? Ó kọ̀ mọ́ ọmọ ọlọ́mọ wá, ó jẹ́ kẹsẹ̀ máa kọlẹ̀. Gbogbo eléyìí kọ́ nìkan tó kàn náà.
Ní sùúrù.
Ah, ó ń darí.
Ó wà tẹ́ máa bọ̀.
Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni sá.
Ah, nífẹ̀ẹ́ mi.
Sá.
Ó ṣe àdúró oore ńlá bàtàbàtà bẹ́ẹ̀ fún mi, èmi ọkọ̀.
Ah.
Ah, hey. Èmi lọ́ra àdúró ọkọ̀ yìí fún. Ah, ah, ah. Ọkọ̀ ńlá báyìí. Ifá ọba tó tiẹ̀ ṣe.
Àmín, àmín, daddy, ẹ ti ń gbé síra wọn o.
Ẹ̀ẹ́. Àṣé òun ò lù ọ́.
Mo ní pé chief bá mi ra ọkọ̀ yìí, èmi ni wọ́n rà fún. Mo wá gbé wá kẹ́ bá mi ṣàdúrà sí i.
Ó gbé ọkọ̀ wá kí mi ní.
Bẹ́ẹ̀ ni, èmi ni chief rà fún, mo wá ní kẹ́ bá mi ṣàdúrà sí i, tí yín ń bọ̀.
Kì í ṣèmi mo ní. Èmi ń ṣẹ̀ṣẹ̀ ń bọ̀.
Ó ń bọ̀.
Ọ̀dà olè ò ní gbé o, kò ní gbẹ̀mí rẹ o, epo ní òmu kò ní mẹ̀jẹ̀.
Àmín, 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 àmín.
Ah, ọ̀nà ò ní digbó mọ́ ọ lọ́wọ́, adúrú ọkọ̀ ẹ̀ wọ́n rà fún ọ. Ah, èmi náà ń bọ̀ lójú ọ̀nà.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni, àmín.
Ọ̀dà. Àsìkò tó ọ̀rá yìí wọn ò ní fowó léwó epo kó lè bá a máa répo fi sí dáadáa.
Àmín, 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 àmín.
Epo ní òmu kò ní mú jẹ. Ah, wọnú ẹ̀ náà, wọnú ẹ̀ náà. Ah, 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 ah. Ẹ̀ẹ́.
Àṣìṣe tó mú Lucifer kúrò ní heaven. Àṣìṣe.
Kí ni àwọn boys yìí fi mí pè nù? Ẹ́ wo já lọ. Já lọ.
Má ṣàmà sà.
My chairman sir, ẹ my chair, kò rí bẹ́ẹ̀ o, my chair.
Kò rí bẹ́ẹ̀ kí ni?
Ah, chairman, ẹjọ́ má bínú sẹ́yìn pàkí ṣìyàn bẹ́ẹ̀. Àgbẹ̀bí náà kébé sáré pò wá impromptu àwọn pé kí bá yín get àwọn one or two tẹ́ máa fi be happy now.
Nígbà tẹ́yìn mọ̀ pé ẹ useful fún impromptu, kí ló dé tẹ́ fi promise mi pé máa bá nǹkan gidi ń bí? Ẹ́ ni mo débí gbogbo àwọn ọmọ pátákó ọ̀sẹ̀ kan, mi tiẹ̀ ìmí inú wọn mi tiẹ̀ rí nǹkan kan, mi rí nǹkan tí mo lè dì mú àti wájú àtẹ̀yìn pẹrẹsẹ ni. Ẹ́ why wasting my time?
My chair, ẹ bá wọn tó ṣẹlẹ̀, èmi náà ti sọ fún ẹ, mo ti máa ń sọ fún ẹ, mo ní chairman mi ò like àwọn ọmọ pátá kan fọ́sẹ̀ kan yìí náà tó wà lọ sọ di uniform. Ah, ẹ my chair, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo promise yín, ṣé láwọn ọmọ màlá yẹn, àbáwọn ṣé ní Chinese lẹ́fẹ̀ẹ́ ni, àbáwọn ọmọ India, ṣé ọ̀la ṣẹ́ni club mi lọ́la yẹn, mo promise yín ní threesome, my chair. Ó wọ́n máa ṣe kíní yẹn fún yín yẹn, máa gbàgbé orúkọ yín, wàláì chairman mi, Ọlọ́run, àwọn ẹ̀ good gan, threesome ni mo fún yín lọ́la.
Nígbà tó mọ gbogbo eléyìí, kí ló dé tẹ́ fi gbé mi wá síbí? Ṣùgbọ́n kí n lè jèrè ọ̀rọ̀ lára yín, kí n lè sọ fún yín pé irọ́ lẹ̀ ń pa, tó bá di ọ̀la, tó bá di alẹ́ ọ̀la, màá dé club tẹ́ ń sọ yẹn.
Ẹ tú àlè bàbá.
Tí gbogbo ìlérí yín tẹ́ wá sọ yìí tẹ́ bá wá mú ṣẹ. Torí pọ́mọ̀ mi kékeré tẹ́ ń wò yìí, tí n bá rán lọ ìta mo mọ nǹkan tó máa ń deliver. Wàláì 100% ní bó ṣe wà yẹn. Tí n bá débẹ̀ lọ́la, bóyá nǹkan tó máa tú wa ká nìyẹn.
Kò lè rí bẹ́ẹ̀ bàbá. Ah, my chair.
Tẹ́ ẹ̀ bá deliver.
Tó bá dẹ̀ wá wò yín kó dọ̀la kẹ́ tó lọ fọ́ àwọn ara yìí.
Pàdé ọmọ yìí kò ìpàdé ẹ̀ kò rí bẹ́ẹ̀ o. Tú àlè bàbá.
Chairman sà.
Ọlá ẹni, my chair bàbá.
Alpha,
Mo wà okay.
kí ló happen? Ṣé mo láìpẹ́ gan-an, mo lè fẹ́ ṣe. Ọmọ kí ló ń dẹ́bi sọ?
Debbie ò sọ anything ju pé ó lẹ ní ìdánwò mẹ́ta.
Mo jẹ́ ní ṣé Debbie wine mi ni? Because èmi tí mo dúró yìí, ọmọ kan bí ọmọ mẹ́fà ni. Yeah.
Serious?
Yeah.
Ó dàbí nǹkan tá à ń sọ bí oyè. A sọ pé nìkan ló fẹ́ lu àwọn ọmọ mẹ́ta o. Ọmọ mẹ́ta fọkùnrin mẹ́ta.
Nǹkan kan náà la jọ ń sọ.
Really?
Yeah. Bí mo ṣe wà yìí, tí ọkùnrin bá pé mẹ́fà, tí wọ́n wà ní yàrá ọ̀tọ̀ọ̀tọ̀, màá bó wọn jẹ lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Mo mean pé tí wọ́n bá tún wá wà ní yàrá kan, màá ṣí wọn kárakára.
Sure. Àbó gbọ́ ni.
Mo mọ̀ tó ń sọ, mo mọ̀ nǹkan tó ń sọ̀rọ̀ ni.
Ẹ wo bí, èmi ò ráyè o. Ṣe bọ́ọ̀rẹ́ lẹ pera yín? Ẹ jẹ́ ká jọ jẹun ní àwo kan náà o. Ẹ jẹ́ ká jọ rò pọ̀ kẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé ọmọ kan tó ju ọmọ mẹ́fà lọ wà.
Really?
Yeah.
Pàdé ẹ̀. Yóò ní oṣù.
Bros, ajá tẹ̀lé yìí.
Wọ́n ṣe kí ni?
Mẹ́ta ni ó gba ilé kan.
Ẹ̀gbọ́n, àgbọn ọlọ́kadà, nǹkan ṣe yín gan-an. Èmú mi wá ibà rẹ̀. Ó dà orí yín ti yí ṣá. Ẹ ti ya wèrè.
Ó pọ́n wọn yín jù, ó lè.
Ẹ ti ya wèrè.
Àkínní wà ń bẹ̀.
Má ṣe kánjú tù lọ́rán, ìgbà rẹ̀ òkun kòkò, ìgbẹ̀yìn ló ń do níta, kó má lọ di àdá iná.
Sister Nífẹ̀mí, ẹ pẹ̀lẹ́, ṣé wà okay? Èsì àyẹ̀wò yín ti jáde. Yeah, congratulations to you. Àyẹ̀wò jẹ́ pé wà wípé you are 3 weeks pregnant.
Wow.
So, congratulations.
Thank you.
So, nǹkan tí ẹ kàn máa need láti ṣe ni pé kẹ́ take time láti máa relax dáadáa. Ní time tẹ́ wà yìí, ẹ máa need fruits. Èso ni kó pọ̀ jù náà nǹkan tẹ́ máa máa jẹ, kẹ́ ẹ dẹ̀ máa sùn. Ẹ má dẹ̀ stress ara yín o. Àgbóhùn yà àgbọ̀tọ̀mọ̀. Àwọn àgbọ̀ ti dájú ẹ̀ náà.
Àmín. Ẹ ṣé gan. Thank you, sir.
Okay. Yeah.
Àṣìṣe tó máa máa rẹ kó ṣe nu gbẹ̀ǹdù sọlọ́dẹ́.
Now, nǹkan tó dáa ni pé kí adult bíi tiẹ̀ kó lóyún. So, nífẹ̀ẹ́ mi, táwa ni olóyún fún báyìí?
Yes, darling. You, of course.
What are you saying? No, kò sí nǹkan tó wrong tí adult bíi tiẹ̀ bá lóyún. But for you to say pé èmi, ìyẹn ló wrong. I mean, yóò ní fún ẹ lóyún now. Never be me. Of course.
Ṣé ń ṣeré ni? Ẹ̀yin ni mo lóyún fún náà.
Oh, stop.
Instead tó yẹ kẹ́ máa bá mi plan bó ṣe máa lọ register for antenatal. Thank God pé mọ́mí òkùnkùn mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀ láàrin wa. So ẹ̀yin ni ẹ má bá mi ṣeré kéré o.
You see, when your madness gets out of your system, you walk straight to the house of the man tó fún ẹ lóyún, all right? Not me.
No, ṣé ń bá mi ṣeré ni?
No, I'm serious.
You are serious? Ẹ̀yin ni mo lóyún fún ta ni?
No. No. Kò lè jẹ́ mi.
Ṣé ti gbàgbé ni?
Kí ni ẹ?
Check the result. Ẹ̀yin ni mo lóyún fún gbogbo eré tàbí.
Result ò matter. Result can be positive ẹ kó dẹ̀ jẹ́ pé ọ̀tọ̀ lẹ́ni tó lóyún náà.
Ẹ̀yin ni ẹ má dá mi lórí irú ẹ̀yin ni mi mọ̀ pé ó tiẹ̀ máa lè débi tí máa fi lóyún gan.
No, no.
Ẹ̀yin ni.
No. You know what I want?
No.
Get out of my car.
Huh?
Yes.
You mean I should?
Get out of my car. When your madness gets out of your system, you come back and talk to me. Go. Go!
Ha! Daddy!
Àṣìṣe mi, àṣìṣe mi, àṣìṣe mi.
Àǹtí mi, inú ilé kan mọ ẹni tó fún yín lóyún. A kì í gbénú mọ̀rọ̀ lọ́rọ̀ o. À ń bèrè lọ́wọ́ yín tẹ̀ ìdáhùn.
Nífẹ̀ẹ́ mi.
Yes, mommy.
Ó dẹ̀ jọ. Jọ̀ọ́ torí Ọlọ́run. It's been 2 weeks that you discover nínú ilé yìí pé o ti lóyún. Adẹ̀rẹ̀ abẹ́ títí kò jẹ́wọ́ ẹni tó fún ẹ lóyún, ó yarí. Ẹ́ ha má ṣe báyìí, wò wá gbọ́ mi.
Ṣé ẹni tó fún ẹ lóyún tó bá tiẹ̀ ṣe rí sójú, ìwọ sọ fún mi. Ẹ ṣé bẹ́ẹ̀ mi ni màmá ẹ? I will know how to handle that spot.
Mommy, kí ló ṣẹlẹ̀ gangan náà? No, mi ò understand. Kí ló ṣẹlẹ̀ gangan lórí ọ̀rọ̀ oyún yìí? Ah, ẹ̀yin àtọkọ yín, you guys are getting on my nerves. I don't understand. Wàhálà yín ti ń pọ̀ jù. Ah, ó yẹ kí ẹ ti mọ̀ náà, mi ò kí ń ṣọmọ kékeré. Tí n bá fẹ́ sọ fún yín, màá ti sọ fún yín látọjọ́ yìí. Àsìkò tí tó láti sọ fún yín ni.
Ah, nífẹ̀ẹ́ mi, are you still on this?
Yeah.
But àǹtí mi,
Kí ló ṣe ẹ́?
Èmi tí mo jẹ́ ọmọ kékeré gan-an tí bá lóyún, màmá tó fún mi lóyún.
Ó dẹ̀ mọ́ daddy yín o. You know your father so well. Ó mọ̀ pé tó bá ti make decision by, there is no going back on it. Ìwọ náà gbọ́. Ah, wọ́n ti fún ẹ ní less than 24 hours kó fi pack rẹ kúrò nínú ilé. Tó bá jẹ́wọ́ ẹni tó fún ẹ lóyún, ṣó fẹ́ kó lè jáde ni?
Wow. Nice one. Fantastic. So, ọkọ yín ti make decision already. Like, wọ́n fún mi ní less than 24 hours láti pack ẹrù mi kúrò nílé yín, right? Ẹ má worry. Èmi náà wà ní jẹ́ kó pé 24 hours tí màá fi bọ́ta nílé.
Ah, Nífẹ̀ẹ́ mi.
Ẹ ṣé o. Ẹ jọ̀ọ́ mọ́ mi.
Nífẹ̀ẹ́ mi. Huh? What has come over your sister?
I don't know.
Ìgbà wo ló di báyìí? Ha! Hey, mo dáràn.
But mommy, decision tí daddy náà make, ó ti harsh jù. Ẹ má worry, màá bá sister mi sọ̀rọ̀. Ọlọ́run á jẹ́ ó gbọ́.
Lamba náà.
Nífẹ̀ẹ́ mi, mo ti ń wá ẹ.
Kí ló dé, kí ló wà mí fún?
Mo mọ̀ pé àtìgbà tí mo ti kúrò níbi iṣẹ́ yẹn láti ń gbọ́ oríṣiríṣi. Ọ̀rọ̀ yẹn pọ̀ ń gbòòrò gan o, ó ti cast gan. Gbogbo bó ṣe lóyún tó rèéyàn gbà á, bá daddy ẹ ṣe lé ẹ kúrò nílé, gbogbo ẹ̀ láti gbọ́. Àmọ́ o lè mọ̀ pé ìfẹ́ òtítọ́ lèmi ní sí ẹ. Mo ready láti parọ́ pé mi mo fún ẹ lóyún tí màá gbà, tí màá tún fẹ́ sílé bí aya mi, tá tún máa bí tiwa sí.
Ó máa ṣe o. Nǹkan tó ń ṣe mí kọ́ ló ń ṣe ẹ́.
Kí ló bá ti ń ṣe ọjọ́ ń ṣàwà méjèèjì.
Ṣé o gbádùn ṣá? No, ṣó wà okay?
Ó wà òkè, ó wà òkè. Ṣé kí wọ́n ṣe nǹkan náà? Mi ò sàn ní oyin, wọ́n ṣe nǹkan náà. Nítorí pé ìwà tí máa ta tẹ́lẹ̀, tí máa ta tẹ́lẹ̀, ẹ̀ tí wọ́n lọ káyà máa ń ta. Ṣé ẹni solution ni? Nígbà tó wà ní tó wà lọ́sàrà àbúrò ẹni wọn, o tó ṣe ògbà fún. Náà sọ di odi use one, use one tó kọ̀ dem, ó tún gbé súnmọ́ ẹ pé àtẹrù ẹ o, àtẹrù àti mọ́tò ara gbọ́ wa tó ṣàkọ́. Imagine bó ṣe wà ìpínlẹ̀ ó lọ́ọ̀fù ẹni o, táǹgbó onídùúró onídùúró ẹ̀rì lójú ayé ẹ ó dúró fún ẹ, àgbà tó ní di ibè ìdí náà ó tó dúró fún ẹ náà, ó tó appreciate ẹ. Why ló wá ṣe nǹkan náà? Mi ò rántí o tó ṣe èmi lè ṣe o. Ṣé òun tó sọ pé o love pé ọmọ ọ̀gá ẹ̀ kan sí iyo ọmọ sí iyo yìí? Wọ́n ó ṣe ọmọ olówó, ó ṣe bí ọmọ olówó ara ni o, ṣe bí ọmọ tálíkà bí owó lòṣì ni. O understand? Ó tẹ̀ gbowó ọlá owó yọ ara. Ó level o ní kó wá kí ẹ̀ wọ́n lè jíjọ́ dẹ̀ fọ́ ẹ, dẹ̀ fọ́ ẹ lẹ́nu dẹ̀ láyé ga owó ẹni tó ní ní ọdún wa ń dùn ìyẹn wá dógò àmà gbà o. Lẹ́yìn gbàgbà tó wọn fẹ́ sílé wọn àbí tèmi fún mi o. Wà á ní pé ẹ ṣé wọ́n kè ṣá máa wà á ti mọ ọdún yín wọn fáwọn yín pọn adófin báyìí gan balẹ̀ abúlé kan náà lọ́wọ́ àpàrà lẹ́yìn sí lọ́wọ́ àbáwọn babaláwo wọn àpàrà ṣoṣo ìṣògùn fún ẹ báwọn afá kan àbáwọn àwọn yàrá 15 tàbí tó ń jí block industry ní ọkà hẹ́ndì sí wọn lọ́wọ́. Ẹ má ṣe bí ó ṣe wùn yín ló má ṣe yín gangan náà.
Mo ṣe gbà pé lóòótọ́ lọ̀rọ̀ àwọn àgbà.
Pé kí ni?
Irú ìrònú ìbòrò ẹ ti jọ stick, ẹ ti ya wèrè.
Nífẹ̀ẹ́ mi.
Nífẹ̀ẹ́ mi.
Filẹ̀ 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 filẹ̀. Irú wọn ajá ló wà sọnù ni gbọ́ fi yọ lọ́dẹ. Owó á tún ẹ sí. Ó gbọ́ lórí ẹgbẹ́rẹ́ èrò ẹni tó ní lọ́wọ́ ẹ̀ náà. Ta ni eléyìí kẹ eléyìí kọ̀ọ̀kan dẹ́mu ọkọ̀. Ọgbẹ́ni jẹ́ wọn lọ wẹ́ǹdì wèrè ó yẹ sí. Akọ̀ sí ó fẹ́ sọ ọkùnrin ṣàkóso adébíyẹ máa ń sí máa ń sí náà ilé. Wàá dé àtọ́ ni.
Ẹ́ ilé ibo ló ń bọ̀?
Mọ́mí, èmi.
Ẹ́ ah.
Big mommy.
Ibi ìlú mọ̀.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ kí n wọlé.
Ó lè wọnú lé tèmi o. Jọ, ṣé mi ni mo bí ẹni? Kí lẹ fẹ́?
Ó ti dájọ́ yín lójú báyìí.
Ó ti dájọ́ ẹ lójú. Ẹ kí ló wá fẹ́ kí mi ṣe sí?
Wọ́n ti lé mi kúrò lé ẹ̀mí ìbẹ̀rẹ̀ ní kankan àfẹ́yìn ni.
Èmi, Ọlọ́run má jẹ́ lọ́dọ̀ tèmi, wà wá dúró lọ́dọ̀ tèmi. Ọlọ́run ò ní jẹ́ kí n rírú ẹ̀. Ṣé bí mo sọ fún ẹ ò gbọ́?
Mọ́mí, mi lẹ́nu kankan àfẹ́yìn, ẹ ṣàánú mi.
Èmi mo bí ẹni? Èmi kọ́ mo bí ẹ. Ò níyà, ò níyà, ò ní bàbá. Ẹ kí ló dé tó gbọ́dọ̀ wọn lọ? Mo rí ẹ lọ́mọ tó dáa ni mo ṣe mú ẹ sọ́dọ̀. O tún jọ̀kan nú àwọn ọmọ mi ni mo ṣe ṣe àbúrò pàgọ́ ní mímí. Mo bímọ. O ṣáà rá àwọn ọmọ tó tún wà lọ́dọ̀ mi. Mo wò wípé òjọ̀kan náà ọmọ mi, mo wá rí pé ara ẹ balẹ̀. Èmi ò mọ̀ pé ó ti ya panlági, ó ti yọ ọmọ kọ́mọ. Tí èmi bá sọ fún ẹ pàgbàlagbà dà, ṣé mo ní kó lọ fọ́kọ̀ yẹ́ ẹ̀ ni? Mo dẹ̀ tó bẹ́ẹ̀ sọ ò gbọ́. Ọmọ má jà kòtò má jà gegele. Ó bá ti kó sí kànga, kànga tó kó sí èmi ò lè yọ ẹ́. Àṣìṣe ẹ kọ́ ohun tó fẹ́ ṣe nínú ẹ̀ nítorí mo sọ fún ẹ, ó dẹ̀ kọ́ ò gbọ́, àbí? Ó ti wá délẹ̀ tó ń sìn. Kí ni tèmi tó fẹ́ wá? Tó fẹ́ wá sọ́dọ̀ mi, tó fẹ́ wá sọ́dọ̀ tèmi. Ìmáa jẹ́ kókó tí ẹ̀rùn àwọn ọmọ ọlọ́mọ kan wo àwòkọ́ṣe ìyà ìwà játijàti, ìwà rádaràda tó wà lọ́wọ́ ẹ̀. Ẹ́ báwo ló ṣe ṣe ná? Kí ló ṣe ń dùn mọ́ ẹ? Ọkọ ìyá ẹ, ọkọ ìyá tó bí ẹ tó ti gorí àbàṣà, ọmọ játijàti, ọmọ rádaràda ni ẹ, ọmọ òradùn ni ẹ, olè olójú kòkòrò ni, alátẹnujẹ ni ẹ. Mi ìwọ ilé ibo, ilé ibi ó lè wọ́ bí o. Padà síbi tó ti ń bọ̀ ni, padà síbi tó ti ń bọ̀, padà síbi tó ti ń bọ̀ ni, wọ́n lẹ́mi.
Èmi ò lọ o.
Bó bá dòdò màá ní ọgbọ́n ẹ̀ dànù. Bó dòdò ń bí wọ́n gbọ́n ẹ̀ dànù. Ó lọ àbí ohun tó máa lé ẹ lọ́nbọ̀ bọ̀.
Ah, big mummy, ẹ jọ̀ọ́. Ah, mo dárò.
Àbámọ̀ àbámáṣe àṣetán dápọ́n. Àṣìṣe mi.
Daddy, Daddy, bí gbogbo ẹ ṣe jẹ́ nìyẹn o. Bí gbogbo ẹ ṣe jẹ́ gangan ni mo ti sọ fún yín yẹn o. Ó ti sú mi, adìyẹ mi ti bà ló kú báyìí o. Ẹrẹ òrókù ara òrò adìyẹ. Ẹ má yẹ kí tèmi bàjẹ́, ẹ má yẹ kí tèmi bàjẹ́ lójú mi, ẹ ṣàánú.
Ẹ kí a lọ fẹ́ ṣe.
Gbogbo nǹkan tẹ́ bá ní mi fẹ́ gbé. Ṣífù ò fẹ́ rí mi mọ́. Gbogbo bí ṣífù ṣe ń pọ́n mi lé, tó ń pọ́n mi lójú, tó ń ṣe mí gẹ́gẹ́gẹ́gẹ́, wọ́n ò ṣe mí bẹ́ẹ̀ mọ́, wọ́n ò fẹ́ rí mímí látọ̀ mọ́. So ẹ bá mi gbálé kẹ́ gbàtà kí ṣífù nífẹ̀ẹ́ mi padà.
Gbalẹ̀ kí n gba gbogbo ta gbogbo òòṣà mi kí n kó tẹ̀lé ọ.
Bẹ́ẹ̀ni sà.
Èèwọ̀, èèwọ̀, ọjàjú ọ lójú nù. Bẹ́ẹ̀ ni sí ọ. Ebi wọ rèé, ara ilé àwọn ọ̀gbádùn àwọn fúnra rẹ̀ ọ̀gbádùn ara rẹ̀. Ó sin ìjàparí. Kí á lọ fẹ́ ṣe sí. Ìwọ torí pọ́ lẹ́dẹ̀ òun bẹ̀dẹ̀ jẹ́. Ẹni ìsìn wọ́n ti lé ọ lẹ́dẹ̀ ẹ̀ẹ́dẹ̀ lọ́wọ́ padà sí.
Kò yé mi sà.
Kò yé ọ.
Yorùbá yẹn ò yé mi o.
Kò lè yé ọ, kò lè yé ọ. Èmi mọ̀ pé o sìn jàpá. Bẹ́ẹ̀ ni sí ọ.
Ìjà ẹ daddy, èèyàn tó bá ní ahun ló máa sọ pé ó sì jàpá.
Ọláhun ohun gan.
Mi ò láhùn sí yín. Mo sì rántí iṣẹ́ tẹ bá mi ṣe last. Mo sanwó.
Ọ̀sánwó. Ọba má sanwó. Owó ò jẹ́ ẹ̀gùn tó san. Àwa ṣiṣẹ́ fún ọ, agbowó bíntín lọ ẹ, àṣiṣẹ́ ńlá bá ń fún ọ. Bẹ́ẹ̀ ni, ìwọ ni wọ́n sanwó jẹ́ ẹ̀gùn. Ṣé bíbí tó jókòó sí rèé, ńgbà mú ọ wá tó ń lérí pé ó di rú, ó di gba, ó di gbá, ó dàwó fẹ́mi. Mo wá gbowó bíntín lọ ẹ̀ mi ṣèjẹ́ ẹ̀gùn fún ọ. Ògùn sì jẹ́ ọwọ́ ara odidi ọkọ̀ o tó wá fi yẹn lójú ta ní.
Ṣífù náà fún mi.
Ṣífù lọ́rọ̀ kan fún ọ. Ẹjọ́ lọ́rẹ̀ máa jọkọ. Ìwọ̀nba aṣẹ́ tí mo ṣe fún ọ, ọtí tó gbé wà nù.
Ńlọ tí tèmi èèmọ̀ ṣe dáadáa láyé mi, babaláwo tí jí mu tí àbí lèmi.
Mi ò mọ̀, mi ò mọ̀, ẹ má bínú, ọmọdé ò lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí n jẹ.
Bẹ́ẹ̀ kọ́ bá ti ra ọmọ eke lọ́wọ́ níbi tí ò yẹ kó ti ra lọ́kọ́ fọwọ́ nu ògiri ni o. Ọgbọ́n kò sí nǹkan kan tí mo lè ṣe sí.
Ẹ jọ̀ọ́, daddy, ẹ jọ̀ọ́, ẹ má rò tiwa mi ṣe bẹ́ẹ̀ náà lẹ bá mi ṣe tí ṣìfù sí ń kẹ́ mi lójú tó ń kẹ́ mi ní mo wọ́n ò like mi mọ́, wọn ò fẹ́ rí mi sójú rárá.
Kò lè fẹ́ràn ẹ̀. Ṣé gbogbo tí wà á tiẹ̀ ń ṣe ń sọ yẹ kẹ́ ẹ ṣe débi pé ẹ lò ó? Ṣé wọ́n ọmọ pé o ti gbẹ́jẹ̀ rẹ̀ nú? Ó ti bo ogun jẹ́.
Mi ò mọ̀, ẹ sọ mi.
A gbọ́dọ̀ sọ húlẹ̀húlẹ̀ fún ẹ̀yin tẹ́ ẹ já hun. Ahun tó sì òjì obìnrin bó lásọ̀ tó bó lásòsì ibi ahun rẹ̀ bọ́ dérè. Ara alẹ́ ahun ọ̀gbádùn ahun, ahun fún rẹ̀ ọ̀gbádùn rẹ̀.
Ó ti yé mi, màmá yín kí mọ́tò yẹn máa fún.
Irọ́, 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 èmi ò fẹ́ mọ́tò kankan. Ọwọ́ ọmọ ọlọ́kadà tí mo ní nọ́mbà wọn lọ ẹ̀ ló wá gbé mi lọ bóde wọn lẹ́jà, wọ́n ń wá mi wá, wọ́n sì gbé mi káàkiri lọ rè mọ́ wa mọ́tò.
Mi ò ní lọ, ẹ má yà, mi ò ní lọ, ayé mi ti bàjẹ́.
Nífẹ̀ẹ́ mi.
Mi ò lè lọ.
Lọ́dẹ yìí.
Mi ò ní lọ o.
Ọ lọ. Ṣé láwọn àlejò kan bọ̀ láìpẹ́ tí wọ́n wọlé wá, wọ́n sọ̀sì àwọn lọ́dọ̀ mi ní èyí tí ó gbòlúgbò, èyí tí ò gbọ́dọ̀ fojú rí ẹni olóyún. Àwọn tí mò ń sọ èyí tí wọ́n bá wọlé, bí wọ́n bá fojú kan abara méjì, olúwa rẹ̀ ó yà wèrè.
Mo dárò yé, ìbọn ni mo gbà wá o, daddy, ó dàbọ̀.
Sí o, ìwọ kan rán dandan yìí. Ara ilé àwọn kan ọ̀gbádùn àwọn, àwọn fúnra rẹ̀ náà gbádùn ara rẹ̀, sọ agbádùn gbèsè ayé ẹ̀ báyìí nísìnyí. Bọ́ bá sì wù ọkọ̀ kọjá sí ọsibítù pé wọ́n bọ̀ ọ̀fọ̀ bẹ́ẹ̀ yọyún òkú nù sí ọ ahun.
Mo ti fi ìwà òmùgọ̀ kó bá ilé ayé mi. Ah! Mo tẹ́. Èyí tó wá dùn mí jù gan-an ni wípé Débì náà tó kó mi sínú gbogbo yọ́yọ́ yìí, ó ti kọ ẹ̀yìn sí mi. Ah! Ọ̀rọ̀ yìí wá di só inú ẹ̀kú. Ah! Ah! Kí ni mo fẹ́ ṣe o? Alátiṣe mi ló máa ti ṣe ara ẹ̀.
Ohun ọwọ́ mi ò tó, má fi gángan fà á. Kò lọ títí, ohun tó ń bẹ ní kọ́ra, ó ń bọ̀ wá wọn sí gbangba.
Sister Nífẹ̀mí, oṣù mélòó ló kù? Oṣù mélòó ló kù? Èmi ò bá rọ̀ yín pé kẹ́ fi oyún yìí sílẹ̀, kẹ́ fi bí ọmọ sáyé. Ẹ gbàgbé nípa pé ẹni tó fún yín lóyún ò wà responsible and all that. Atótilé tọ̀lẹ̀ yìí náà, ọmọ ilé nìyàn láwùjọ ní kí lẹ fẹ́ tí ẹ̀ ní ní. Mo bẹ̀ yín ni. Ṣé rí tí ẹ bá bí ọmọ yìí, ẹ máa rí pé ìdùnnú ló máa padà jẹ́ fún yín àtàwọn parents yín. Ẹni tó fún yín lóyún tẹ́ ní kó wà responsible yẹn, tóun náà bá rí carbon copy ara ẹ̀, ẹ rí pé ó tún máa padà wá apologize, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa padà. Ẹ jọ̀ọ́.
Dr. Akin, gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ló yé mi. But kíní kíní mi ni ó yàtọ̀ sí kíní kíní wa ni. Àní kẹ́ bá mi ṣẹ́ oyún yìí. Ẹ̀yin ẹ má worry tiyín, ẹ kàn bá mi ṣẹ́ ni, nǹkan tí mo fẹ́ nìyẹn.
All right. Nǹkan tẹ́ bá fẹ́ náà la máa bá yín fẹ́. Although ẹ mọ̀ pé ó against ethics iṣẹ́ tiwa láti máa ṣẹ́yún. But all the same, a tún lè fi yín sílẹ̀ pé a mọ̀ yín mọ́. Because one of our prominent patients ní, so ẹ kàn máa nílò láti bá mi kọ́wọ́ bọ àwọn ìwé kan, ṣe understand? A tún lè jẹ́ nǹkan tó máa save àwa náà in case of necessity.
Kò sí wàhálà lórí yẹn. In fact, èmi ni mo máa ṣe onídùúró ara mi. Ẹ bá mi ṣẹ́ oyún yìí, anything tó bá wá ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, màá mọ̀ pé mi mo fọwọ́ ara mi fà.
Ẹ máa serious gan nípa ọ̀rọ̀ yìí, ẹ tún fẹ́ ṣonídùúró ara yín.
Mo serious o.
All right, ẹ wá lọ kọ́wọ́ bọ àwọn ìwé kan, so we will be able to carry it out.
Ẹ ṣé.
Àṣetán ó di jọ̀gbọ̀n.
Ìpẹ̀lẹ́. Ẹ rọra. Ẹ rọra o. Sorry. Sorry. Ah, sorry. Ẹ rọra. Kí ló ṣẹlẹ̀? Àǹtí, ah! Ah! Ẹ gbà mí. Doctor! Doctor! Ah! Àǹtí.
Kí ni ẹ?
Doctor, ẹ wò, kò yé mi mọ́ tí kí mú ọ sálẹ̀ ní owó dẹ̀ dákú.
Stanifemi, get me the stretcher, please.
All right, sir.
Hurry up, hurry up. Stanifemi. Stretcher, please.
Dúró mbẹ̀.
Yé.
Dúró mbẹ̀. O ò lè wọlé. O ò lè wọlé. Òye bí nífẹ̀ẹ́ mi. Bẹ́ẹ̀ ni, òkè tí ẹ gbàgbé ìbòsí, ó dégbà alátẹ, ó káwọ́ lórí. Kí ló máa ń ṣe ẹ̀yin ohun òde òní? Kí ló máa ń ṣe yín?
Ẹ jọ̀ọ́ bàbá mi, níbo ni mo wà yìí?
Agbede méjì ayé àtọ̀run ló wà yìí.
Yé, kí ni mo wá ṣe lágbede méjì ayé àtọ̀run? Kí ni jẹ́ mi bí báyìí? Kí ni mo wá ṣe?
Bẹ́ẹ̀ ni, kí ló ń ṣe ẹ̀yin ọmọ òde òní tí ẹ kì í ní sùúrù? Kí ló ń ṣe yín tí ẹ mọ̀ wípé oríṣiríṣi ìdáǹdára Ọlọ́run dá sílé ayé á yàtọ̀ síra wa? Ọlọ́run tó dá ẹni tó kúrú, ọmọ ìdí tó fi dá. Ó dá ẹni tó ga, ọmọ ìdí tó fi dá. Ó dá ẹni tó sanra, ọmọ ìdí tó fi dá. Ṣùgbọ́n ẹ ní wo pé kí lẹ̀yin gan bá wá sílé ayé, ẹ fẹ́ ní adé orí, ẹ wá máa fi ọpọlọ tí ẹ máa fi yàn gẹ́gẹ́ bí ọ̀dọ́mọbìnrin tó ń fẹ́ lọ́kọ. Ó yẹ kó o ti mọ̀ wípé ọ̀dọ́mọkùnrin bíi tiẹ̀ náà ló yẹ kó o fẹ́. Ṣùgbọ́n nípa ẹ̀kọ́ òdì àti àfarawé, ẹ máa sọ wípé àgbàlagbà kan tó ti nílé tiẹ̀, bóyá nǹkan ń dùn fún òun ló lè tọ́jú yín. Àwọn ọmọkùnrin ìsìn wọn lè tọ́jú yín. Ẹ wá fi àìmọ̀ kan, ẹ̀kọ́ òdì, àfarawé, ẹ lọ fi nàgà sí nǹkan tí ò kàn yín. Nípa bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ayé lẹ ti bàjẹ́, ọ̀pọ̀lọpọ̀ ilé lẹ ti dàrú, ilé tó ń dùn tó kún fòrà kó fún oyin mi lẹ ti sọ ìkorò síbẹ̀. Bẹ́ẹ̀ ni, lẹ ti sọ ìkorò síbẹ̀ nípa àfarawé, nípa àfarawé ojú kòkòrò. Ẹ́ gẹ́gẹ́ bí kádàrá tiẹ̀, tó o bá fẹ́ ọ̀dọ́mọkùnrin bíi tiẹ̀, kẹ́ ẹ jọ wà papọ̀, kẹ́ ẹ fẹ́ra yín, ògo tiẹ̀ gan àti tiẹ̀ á wá búyọ, ọ̀nà yín á là, tó ṣe wípé ìwọ gẹ́gẹ́ bí tó ti máa bára ẹ ibi ńlá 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 ńlá, wà á tayọ àwọn ẹgbẹ́ ẹ. Ṣùgbọ́n ẹ ti fi àìmọ̀kànmọ̀kàn, ẹ̀kọ́ òdì, àfarawé, o ti fi kúrò lọ́nà tó yẹ kó o tọ̀. Àwa wí tán, o wá lọ fi oògùn, ó fi gba ọkọ ìyá tó bí ẹ tó dẹ̀jẹ̀ lé ẹ lórí. Ìkànnì ẹ ó dájú o.
Bàbá arúgbó, mo ti gbà gbogbo nǹkan tẹ́ sọ, òótọ́ ni. Èmi fúnra mi mọ̀ pé mi ò yẹ lẹ́ni tó yẹ kó máa pè lọ́mọ gidi. Mo hùwà ọmọ òpáàlẹ̀, ọmọ burúkú. Àmọ́ èyí tó dùn mí jù ni wípé ó ti bọ́. Ká ní mo mọ̀ fún máa yá báyìí ni, mi ò bá ti ṣàtúnṣe, àmọ́ ó ti bọ́.
Ó ti bọ́ gbẹ́ngbẹ́ lẹ́yìn àtúnṣe. Òkété yín gbàgbé ìbòsí kékeré mo ti sọ lẹ́ẹ̀ka dégbà láti àwa máa káwọ́ mórí. Ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ò tí ì kú.
Ṣé mi ò tí kú?
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ mi ẹ̀ ṣe máa bọ́ sọnù. Tó ń pẹ́ bó ṣe máa bọ́ sọnù náà rèé. Ò tí ì kú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Wòmí, àyè sì wà fún ọ láti lọ gbé àwọn ìgbésẹ̀ tuntun, kó o lọ àwọn àṣìṣe, kó o lọ mọ ọ̀nà tó o máa gbà, kó o lọ pàṣìṣe rẹ níwájú Ọlọ́run alààyè. Tó bá padà sílé ayé, tó délé ayé, kó o wò ọkọ ìyá ẹ, kó o lọ bẹ̀ dáadáa, kó o bẹ̀ torí o ti ṣẹ̀, o ṣe ẹlẹ́dàá ẹ̀, o ti ṣẹ̀ṣẹ̀ ẹlẹ́dàá ẹ̀, torí tó ṣe kò wá látọkùn ẹ̀, ìwọ Ìwọ ló fà, ìwọ ló fà sínú ẹ̀. Kó lọ bẹ́ẹ̀, kó dẹ̀ máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ní ìṣẹ́jú ìṣẹ́jú, ìṣẹ́jú ìṣẹ́jú, ìṣẹ́jú ìṣẹ́jú lọ́wọ́ Ọlọ́run alààyè. Mọ̀ ikú Ọlọ́run alààyè á dáríjì ẹ̀.
Ohun àfẹsọ̀pẹ̀lẹ̀ mú ló tọ́jọ́.
Ìdá ló ń pera ẹ̀ lẹ́rù. Ìwọ Nífẹ̀ẹ́ mi, ìwọ ni ìdá tó pera ẹ̀ lẹ́rù. Ọmọ ní ẹ nínú ilé yìí, kò sí ẹ̀dá alààyè tó mọ̀ pé èmi kọ́ ni mo bí ìwọ àtàbúrò ẹ̀. Because ṣe ni mo mú yín gẹ́gẹ́ bí ọmọ tèmi gangan. Promise tí mo promise màmá yín nìyẹn kí n tó fẹ́ pé I will love her and love her children kó tó lọ ṣe àṣemáṣe yìí. Why? What do you want to achieve? Torí pé òun lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́, ó lọ wọ́n tiẹ̀ ń tì kùtì lẹ́nu ṣe tí ó dáa.
Daddy, Daddy.
Bí tó ti rí kẹ́gbẹ́kẹ́gbẹ́. Àwọn ọ̀rẹ́kọ̀rẹ́ tó ń kó yẹn náà tiẹ̀ ń tì kùtì wá di Nífẹ̀ẹ́mi tá mọ̀, Nífẹ̀ẹ́mi tá mọ̀ lọ́mọ dáadáa nù lé. Ń kẹ́gbẹ́kẹ́gbẹ́, ń tójú bọlé káàkiri. Look at what happened. Ah, no. I am disappointed o. I am disappointed.
Daddy, I'm very sorry. Èmi náà ti realize mistake mi. Mo ti gbà pàṣìṣe mi ni. I'm sorry.
You don't know the enormity of what you have done. Níwọ̀n tó yẹ pé tó bá fẹ́ ṣe wedding báyìí, kí n dúró ní dúró bàbá ni. Kan sọ pé bàbá ìyàwó dà ní pé èmi rèé. You understand?
I'm sorry, sir.
You know the good thing about this issue ni pé your mother doesn't know anything about it. How would she feel tó bá gbọ́? Thank your star pé kò gbọ́dọ̀ gbọ́, kò gbọ́, kò dẹ̀ gbọ́dọ̀ gbọ́. It remains a secret to be kept forever.
Yes,
You know what you call it? Nifemi's secret to be kept forever.
Yes, sir.
Please.
Daddy, èmi náà wá ṣèlérí fún yín láti ní lọ pé irú bẹ́ẹ̀ ò ní ṣe mọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ mi mọ́.
Ah, má yẹ kó ṣẹlẹ̀. Má yẹ kó ṣẹlẹ̀.
Ní ṣẹlẹ̀ mọ́.
How shall it be hard? Ọmọ tí gbogbo ayé ti mọ̀ pé ọmọ mi ni, ọmọ mi ni, ọmọ mi ni. Ah, no.
I'm sorry.
It's ugly.
I'm sorry.
It's okay. Why did you go into that?
Ṣe kánjú tù lọ́rán, ìgbà rẹ̀ òkun kòkò, ìgbẹ̀yìn ló ń do níta, kó má lọ di yàrá.
Hello, sweetheart.
Where is she? No, no, no. Where is she? Nífẹ̀ẹ́mi. Nífẹ̀ẹ́mi. Come, come, come. Are you Nífẹ̀ẹ́mi? Go, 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 go and call Nífẹ̀ẹ́mi for me.
Ṣé òtútù ṣẹ̀ṣẹ̀ mí ni? Ṣé bí mo ti bẹ̀ mo ti bẹ̀ yín?
What's your Ṣé mo sọ fún ẹ pé mo gbẹ́bẹ̀?
Ah, what are you saying?
Nífẹ̀ẹ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi dáríjì ọmọ yìí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ah.
Mommy, kí ni mo ṣe? Daddy, I said I'm sorry.
Your days are numbered in this house. You are not going to stay another 24 hours in this house.
Mommy.
So pack whatever is yours up to a pin and get out of this.
Ah!
I said I'm sorry.
Ṣó ṣẹ̀ṣẹ̀ mí ni? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Dad, I thought I said I'm very sorry and I promise I'll never repeat such again.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Tèmi ti bá mi kọ́ ní mo fẹ́ lọ.
Nífẹ̀ẹ́ mi.
Sir, sorry.
Here is an international passport, yours, with American visa, 2 years. You are going to be staying in the US from now on. Congratulations.
Thank you, sir. Thank you.
Ah! Thank you so much. Ẹ ṣé. I'm grateful.
You know I will do anything for you.
You've been so fantastic.
You know I will do anything for you.
I can see that clearly. Ẹ ṣé. Thank you for being there.
But Dad, ẹ mọ̀ pé àwọn ní vacation, ẹ jẹ́ máa tẹ̀lé sister mi lọ, má lè lọ parí school mi lọ́hùn.
When you finish your education, I'll process your travel. All right? Good.
Thank you, sir.
Congrats.
I love you, Daddy. Daddy, we love you.
Yai. Ṣàìbọ̀ mílì. Abẹ́ orí. Àṣìṣe mi. Àṣìṣe mi, àṣìṣe mi, àṣìṣe mi, àṣìṣe mi.